The Bluetooth device is connected successfully.
Jẹ́ ó dàbí àlá.
Keep on sharing, please.
Ọlọ́run Ṣílò, jẹ́ ó dàbí àlá o.
Keep on sharing.
Nígbà tó bá dá ìkólọ mi padà. Jẹ́ ó dàbí àlá o lójú ọ̀tá. Jẹ́ ó dàbí àlá. Bàbá mi o. Tètè jẹ́ ó dàbí àlá lójú arónípín o. Gbọ̀tún yọ gbòsì yọ olórí ayé. Jẹ́ káyé mọ̀ pé wọ́n lọ́ba. Nígbà tó bá dàbí àlá lójú ọ̀tá lọ̀tá dákẹ́ ariwo. Wọ́n dákẹ́ jẹ́jẹ́ láì fọ́hùn.
Bàbá.
Nígbà náà láriwo á wá di òkìkí àgbáyé. Mímí àmì ariwo ata. Òkúta tí ọ̀mọ̀lé kọ yóò di pàtàkì igun ilé. Kò jẹ́ nǹkan jẹ́ nǹkan. Ọlọ́run májẹ̀mú o.
Share, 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 share.
Àlá.
Olúwa o.
Jẹ́ ó dàbí àlá.
Oh my God. Wow. Come on, continue to share, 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 share.
Jẹ́ ó dàbí idán lójú ọ̀tá mi. Olórí ayé. Ìwọ ni Ọlọ́run tí kì í dalẹ̀. Ọ̀rẹ́ òtítọ́ ni ọ́ o. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ó lóhun gbogbo láyé lọ́run. Ìwọ ló sọ nínú ọ̀rọ̀ rẹ wípé. Ọlọ́run ọ̀rọ̀. Ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Bẹ́ẹ̀ ni o. Èmi ó sì gbọ́ ohùn rẹ. Màá fi ohun alágbára tí ìwọ kò mọ̀ ọ́ o. Aláṣẹ láyé. Màá ṣe tìrẹ láṣẹ pé. Aláṣẹ lọ́run. Ọ̀rọ̀ rẹ á wá dàríyànjiyàn lójú ọ̀tá. Olórí ayé wá dàgàrú tú àga tò. Tètè jẹ́ ó dàbí àlá.
Jesus! Please don't come here and flag this program, oh. If you come here and flag this program, you will rot. Wàá máa jẹ́ra nínú ni o. Wow! See my people, see my family, I miss you. Mi ò ráwọn kan lánàá.
Bíbélì ló sọ fún mi wípé.
Mọ́mí mi, Mọ́mí Oyèníkẹ́.
Ògo ilé ìkẹyìn yóò pọ̀ ju ti ìṣáájú lọ.
We want to set fire inside the eyes of all our enemies.
Àwọn tó rí ọ ní ìgbàanì.
Debbie.
Ayé wọn ò tún wà bákan náà mọ́.
Bákan náà mọ́ o.
Ìṣẹ̀lẹ̀ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Kẹ́ ẹ má pe nọ́mbà mi báyìí, but you want to hear my voices. Mama Shile want to speak you. You people, ẹ ti ẹ ìsì ẹ̀mọ́ tí mo fẹ́ ṣe mọ́. Facebook ti ó ti da ó ti ìfà mi lè sọ pé Facebook ti dàrú láti last week báyìí. Ah, wọ́n ti da Facebook rú o. Sórí ẹnìkan ó message mi lálẹ́ yìí. Ó ní, "Mummy, ṣe ti lọ wo WhatsApp?" Mo ní, "Kí ló wà ń bẹ̀?" Ah, ó ní wọ́n máa gbà lọ́la o, a máa da Facebook yẹn rú níṣẹ́. Ah, mo ní ó parí. Kí ló dé? Ah, wọ́n láwọn fẹ́ ròyìn ni, àwọn fẹ́ sọ. Ah, hey, mummy, ẹ̀ tí ì mọ tẹ wọ́ọ̀tì o. Mo lémi ò dẹ̀ wọ́ kankan báyìí o. Hey, mo dẹ̀ ń sọ, mo ní Ọlọ́run kí nǹkan tí ẹ̀rí yẹn kan kọ́kọ́ pé ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ ṣé orí kòrónà burúkú yìí kò ní dáa fún ẹ. Orí mo ti sọ pé kí nǹkan gbá tẹ̀rẹ̀ẹ́dẹ́ẹ̀dẹ́ ká fi jí mi lójú oorun ni ò kì í ṣe lójú àlá o, mi ò tójú àlá. Kí nǹkan gbá dẹ̀rẹ̀dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ kí nǹkan kọ̀ọ̀kan kan fi jí mi, kémi náà wá jí kí wọ́n bá yẹ ọ́ ẹ́. Hi! You're bringing the cake inside with the trumpet. Sórí kíní burúkú tá ń pè ní kòrónà kò ní dáa fún ẹ láyé, kò ní dáa fún ẹ lọ́run. Ọlọ́run bàbá mi gbẹ̀mí ẹ̀dọ́ àánú ni ìwọ kíní burúkú yá yámayàmá ẹ̀ tó jẹ́ káwọn èèyàn celebrate mi bó ṣe tó àti bó ti yẹ. Sórí wọn kòrónà kò ní dáa fún ẹbí tó wà o, kò yá die by fire kíákíá. Ẹnìkan pè mí kú, mọ́ mi, ṣé kò sáwọn surprise kíní lákùrẹ́ ni? Mo ló wà, mo ní wọ́n wà, mo níṣẹ́ ẹ fẹ́ wọn ni kí n fún yín ní contact wọn. Mo ní ṣùgbọ́n ó ti late. Ṣé ẹ mọ̀ pé kòró burúkú yóò jẹ́ àṣẹ social gathering? Okay, so no social gathering. Àwọn bàbá sọ pé no social gathering, kò ṣe social gathering ní kó surprise èèyàn, ṣèbí ta ni wọn ò ní wọlé wọn, ojú window lọ́wọ́ àdúró sí wọ́n mi. Oh! Àwọn tó fẹ́ ṣe, wọ́n máa ṣe Facebook léṣe lọ́la. Wọ́n fẹ́ ṣe Facebook léṣe lọ́la. Ah! Ṣé pé mo mọ̀yàn tí mo ti mọ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, ayé mi ti dà. Ah! Èèyàn ló mú ní mọ̀nìyàn, Jésù ló mú mi mọ̀ yín, Jésù ló jẹ́ kẹ́ ẹ rí mi, Jésù ló jẹ́ kẹ́ ẹ máa pọ́n mi lé. Mi ò tó bẹ́ẹ̀, mi ò tó bẹ́ẹ̀, mi ò tó bẹ́ẹ̀ rárá rárá, mi ò tó bẹ́ẹ̀, mi ò tó bẹ́ẹ̀. Ẹ má worry, mo máa wá sí online, màá wá jó ijó ọpẹ́ mi, màá jó ijó ọpẹ́ yẹn, màá yin Ọlọ́run. Jésù ló jẹ́ kẹ́ ẹ mọ̀ mí, mi ò tó bẹ́ẹ̀ láti gba mummy mummy tí gbogbo yín ń ṣe fún mi yìí o. Mi ò tó bẹ́ẹ̀ o. Jésù ló jẹ́ kẹ́ ẹ mọ̀ mí o. Mi ò tó bẹ́ẹ̀ láti gba mummy. Ẹ̀yin ìyá tẹ́ ti bí mi lọ́mọ tí ẹ dẹ̀ respect mi tó tó yìí. Mi ò tó bẹ́ẹ̀ o. Jésù ló jẹ́ kélé ìṣẹ̀lẹ̀. Mo dúpẹ́ o. Mo ti ń dúpẹ́ sílẹ̀ nípa ẹ ṣé. Ah, ẹ ṣé o. Ìfà ẹnìkan ní, "Mummy, mo ti lọ wá ọ̀rọ̀ tí mo fẹ́ fi celebrate, mi ò kọ̀ mọ́ bí mo ṣe fẹ́." Ah, mo máa gbé body mi lọ́la. Mo máa gbé e. Wow, Daddy, thank you. Due to social distance, I will have sent my cake. Don't worry, you will send it very soon. You can send it in cash, in dollar, in euro, pound sterling. Gbogbo ẹ̀ mọ̀ send ẹ̀, mò ń retí o. Kí nǹkan tí mẹ́rin tó máa kọ́kọ́ fún mi ní gift àkọ́kọ́. Mò ń wá aago. Mò ń wá aago. Ó kù, let me say, ó kù 1 hour 35 minutes. So mò ń wá aago. Mò ń wá aago, mò ń wá ẹni tó máa kọ́kọ́ fún mi ní first gift. Ah! Èèyàn ló mú ní mọ̀nìyàn, Jésù ló mú mi mọ̀ yìí o. Hey. Eh? Seriously, Facebook mi, mi ò lè ka WhatsApp pictures mọ́, picture ti pọ̀ jù. Ah, fídíò. Ah, thank you. Orí ìkúnlẹ̀ ni mo wà yìí o. Ẹ ṣé o, Jésù àbá mi pọ̀ yín lé. Ah, lẹ pọ́n mi lé tó tó yìí. Ẹ ọlámọ̀ ń bẹ́ ti dè mí. April 14, bàbá sílò. Àṣé òun ọ̀yàn. Ẹ ṣé o, mo dúpẹ́, orí ìkúnlẹ̀ mo wà yìí o. Mo mọ rírì, mo mọ lóore o. Ẹ ṣé o. Ẹ wò, orí ìkúnlẹ̀ ni mo wà yìí, mo mọ lóore, mo mọ lóore. Ah, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Mo ṣe ń fi tọ̀tún kúnlẹ̀ jẹ́ tún fi tòsì gbé, ẹ ṣé o. Mo mọ rírì, mo mọ lóore o. Ah, birthday ò tí ì délẹ̀ tí ń celebrate mi, èmi ọmọ yín. Ah, ẹ ṣé, mo mọ lóore. Surprise yìí ti pọ̀ jù. Ẹ ṣé, ẹ ṣé. Thank you, thank you. Seriously, I am speechless. I don't know what to say anymore. This is beyond me. This is beyond woman thinking. Thank you, everybody. Thank you. Thank you. Thank you. Wow. I don't mean tí ẹ tí mọ̀. Níṣẹ́ ni màá dẹ̀ máa jòkó màá máa wò. Mi ò tí ì mọye message tí mo máa reply lọ́la. Wow. Ah, no, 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 no. Mi ò ní jọra mi lójú Olúwa. Ah. Yankee accent ló bá dé wọ́n mi. Hey, Olúwa, mi ò mẹ́ni tó dẹ̀ máa kọ́kọ́ fún mi lẹ́bùn àkọ́kọ́ o. Kò á ní ìdí bí. Olódùmarè, mo dẹ̀ ń wá go. Bí òwe tá kọ́kọ́ fún mi ní ẹ̀bùn àkọ́kọ́. Ah, Olúwa o, ó máa lágbára o. Ó máa ṣe kí ni? Ó máa strange, ó máa loud gan lọ́la. Lórúkọ Jésù. Ẹni bá wa sọ pé kò ní ṣeé ṣe, ó máa bóòrùn òní wọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tọdún yìí ti ṣojú mi. Mo ti rọ́dún yìí láyọ̀. Mo máa tún rí tọdún tó ń bọ̀. Torí mo máa ṣe kí ni? Mo máa ṣe 50. Mo máa ṣe 50. Màá ṣe 60. Màá ṣe 70. Oh God. Màá ṣe 100, màá ṣe 120, 150, 200. Nínú Jésù now. Do you know my age? Do you know my age now? Owati, I calling you, you no picking my call. You no goodness. Me, I calling you. Me, I calling you. I want to celebrate you on the 10th of April. Facebook, you no allow me do anything. They no allow me post. I draft everything. I write everything. They no allow me post. I want to celebrate you on the 10th.
I try calling you to pray for you. You no picking my call. Me, I call you today, you no picking my call. Ọ̀wátì, okay, no problem. Mi ò ní bínú nítorí ọ̀la ní birthday mi. Ah, mi ò bínú. Ah, mo fẹ́ ká gbàdúrà lálẹ́ yìí. Ṣé ẹ mọ̀ pé àbà kí ló dé? Olúwa rẹ̀ wá rárá 230 ti pọ̀ jù, kí ló dé 230 years bí ìwọ àbà ó dá àmì àmì Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Tẹ́ ẹ bá mọ ya mọ́mí, ẹ jẹ́ fún wa ní picture. Mọ́mí, ẹ jẹ́ fún wa ní picture. Mọ́mí, ẹ jẹ́ fún wa ní picture. Mo ní mo ti gbọ́, màmá send ẹ̀ bẹ́ẹ̀. Ah, mọ́mí, ẹ jẹ́ fún wa ní picture. Mo ní mo ti gbọ́. You are blessed in this land. May I have your details? Ẹ bá mi fún daddy yẹn ní details mi. Amen o. Yeah, Aderonke, let's wait till next year. Ó máa fine gan, ó máa great. Ó máa great. Ó máa great. Ẹ jẹ́ á dúró de ọdún tó ń bọ̀. Ọlọ́run máa ṣọ́ wa ju next year lọ. Yeah. Ẹ jẹ́ ká ṣe tọdún yìí bí Olúwa ṣe fẹ́. Ká yin Ọlọ́run, ká ṣe kíni, ká gbé Jésù ga, ká jó, ká yọ̀, ká ẹ understand. Aha. Yeah, ẹ bá mi fún daddy yẹn ní details mi. Give that daddy my details. Wọ́n ti béèrè fún. Mi ò dẹ̀ mẹ́ni tó máa kọ́kọ́ ta mí lọ́rẹ láàárọ̀ yìí. Mò ń wá aago. Mò ń wá aago. Mò ń wá aago. Ẹ bá mi fún daddy Ọláìdé Ògúndípẹ̀, ẹ bá mi fún wọn ní details mi. Yeah, account details náà béèrè. Ṣe rí alẹ́ yìí, mummy, daddy? Mo fẹ́ ká gbàdúrà. Ẹ̀yin tẹ́ wà ní online pẹ̀lú wa lánàá, mo kí í pẹ́ kú oríire. Ẹnìkan ò dẹ̀ tí ì ṣe ẹ̀ program yìí. Ah. Hey, mo wá go, ṣùgbọ́n kò ṣe bí kí n mọ́ gbàdúrà. Hey. Ẹ bá mi fún mummy tán béèrè details mi yẹn. Ẹ bá mi fún. Oh yeah. I remember I talked to you this morning. God bless you. God bless you, Mama from Canada. You bless mommy. Thank you, thank you. Ẹ bá mi fún àwọn mummy yẹn náà, Christiana Williams. Ẹ bá mi fún wọn ní details from Canada. Yeah, ẹ bá mi fún wọn. Olúwa sọ ohun àdúrà kan fún mi lónìí. Ẹ this place is sealed, please. Olúwa fún mi ní àdúrà kan tí mo fẹ́ ká gbà. Èní mi ò fẹ́ dá wa lágara rárá rárá. Torí tí ó bá ti kọ aago 12 kù 15 minutes, òní celebration ìjó ọpẹ́ ti máa bẹ̀rẹ̀. Mo fẹ́ yin Ọlọ́run. Ó tún mú mi rí ọdún yìí láyọ̀. Wọ́n rò pé kò ní ṣeé ṣe. Wọ́n ní ẹ jẹ́ ká yà á láàárọ̀. Ẹ jẹ́ ká kí ni? Ẹ jẹ́ disgrace ẹ̀. Ọlọ́run dẹ̀ ní irọ́ ló pa. Àti wá àtàwọn tẹ́jọ́ dín kúùpù yẹn, ó yẹ lọ ya wèrè. Ọlọ́run dẹ̀ pa gbogbo wọn run. Ó pa wọ́n lẹ́nu mọ́, ó delete wọn kúrò lórí Facebook. Ó tún delete wọn kúrò láyé. Mummy, a máa gbàdúrà lóru yìí o. Kí n tó padà lọ play orin jẹ́ ó dàbí àlá. Ẹ jẹ́ sáré túra ká gbàdúrà yìí níbi tá a wà, mummy. Nítorí wípé nǹkan ń kán o, ṣùgbọ́n mo ò fẹ́ ká fàdúrà ṣeré. Ẹ̀yin mummy mi, oh yes, Oh yes, oh yes. Wọ́n jẹ́ kí kòró lọ tán, kó wá gbé body ẹ̀ odidi ni ó gbé mọ́gbé láàbọ̀, kó gbé body ẹ̀ tán, torí pé kí ni? Ọ̀nà ti ṣí. Kí mo wí? Oh yes, ọ̀nà ti ṣí. Bẹ́ẹ̀ ni. A máa sọ ìtókù tó bá yá. Ẹ jẹ́ àdàbí tá a wà rú, ẹ jẹ́ àgbàdua yìí. Olúwa, ọwọ́ àwọn àgbà tó ń jà mí lógun. Ẹ wò ó, nígbà tí mò ń bọ̀ ní online lolúwa pe àdúrà yìí fún mi. Mummy, mo fẹ́ kẹ́ ẹ tẹ love and like yẹn, mo fẹ́ mọ̀ bí ẹ̀ ń gbọ́ mi. Ọláwọ̀yìn búkì ò dẹ̀ ní tán o. Olúwa ní sọ fún ọ pé iṣẹ́ wà níwájú rẹ láti ṣe. Kó o múra dáadáa, ohunkóhun ò gbọ́dọ̀ di ọ lọ́wọ́. Kó o ṣe kíni? Kó o múra dáadáa, ohunkóhun ò gbọ́dọ̀ ṣe kíni? Kò gbọ́dọ̀. Àwọn èèyàn wa kan ò tí ì dé bí ẹjẹ́ àṣì ẹ̀ prógrámù yìí dáadáa. Bí mo ṣe ń bọ̀, Olúwa sọ fún mi wípé ǹjẹ́ mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ wòlíì dèké nítorí ríru omi. Ọwọ́ àwọn àgbà ló ń dá omi ògo ayé ẹlòmíì rú tí ò jẹ́ ó tòrò. Kì í ṣe pé wòlíì ẹlòmíì ò màdúrà gbà, ó màdúrà gbà, ṣùgbọ́n ọwọ́ yẹn ó ti farapamọ́ síbì kan lára ẹ̀ tẹ́nikẹ́ni ò lè fura sí. Òun dẹ̀rẹ̀ ó tún rẹpẹtẹ nú àdúrà, ó lọ́lẹ̀. Mummy, ẹ gbàdúrà fún mi ló máa ń wá, kò gbàdúrà fún rẹ̀. Daddy, ẹ gbàdúrà fún mi ló ń sáré wá kiri, kò gbàdúrà fún rẹ̀, kó túra ẹ̀ lẹ̀. Kò sì mọ̀ ní o, mummy, daddy, wípé àṣẹ tó máa tú ayé rẹ sílẹ̀ ń bẹ lórí ahọ́n rẹ, ṣùgbọ́n o ò lò ó. Gbà Bíbélì wípé ọjọ́kọ́jọ́ tí àwa bá kígbe, ní ọjọ́ náà làwọn ọ̀tá wa yóò pẹ̀yìndà. Ṣùgbọ́n ó kígbe, mummy ẹ gbàdúrà fún mi, daddy ẹ gbàdúrà fún mi nígbè tó ń ké. Èyí tó yẹ kó o fi ẹnu rẹ sọ̀rọ̀. Olúwa wípé ẹ la ẹnu yín gbòòrò, èmi ó sì kún. Èmi ò mẹ́ni tó làdúrà yìí, ṣùgbọ́n mo fẹ́ kó o fi ìkanra gbà. Ta ló ṣí ẹ prógrámù yìí? Ẹ̀yin ọwọ́ tẹ́ ṣí ẹ prógrámù yìí ní 21 times, ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi. Mo wọnú ìpè Apostle Ayọ̀délé Babalọ́lá. Ọwọ́ àgbà tó ń ja ayé rẹ lógun kó bá iná jáde. Ọwọ́ ilé bàbá àti ìyá rẹ tó dá ayé rẹ dúró sójú kan, lórúkọ Jésù, kó bá iná jáde. Ọwọ́ rẹ ìkà tó fọkàn tán tó ń fi ìjì ogun ja ayé rẹ, ọwọ́ yẹn, lórúkọ Jésù, kó laná lónìí. Mummy, ṣe máa gbàdúrà? Daddy, ṣe máa sọ̀rọ̀? Wò ó, àṣẹ tó máa tú ẹ sílẹ̀ lóru yìí, ó ń bẹ lórí ahọ́n rẹ. Ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, nítorí ká lè mọ̀ tí n bá ti wà ní online, ẹ lọ tẹ follow button, kẹ́ ẹ follow profile yìí, ẹ follow Facebook profile yìí báyìí, kẹ́ ẹ lè tètè máa get notification. Irú àwọn tó kọ́kọ́ dé lónìí báyìí, mo mọ̀ pé notification yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti dọ́dọ̀ wọn. Mummy, ẹ gbàdúrà ń bẹ̀ yẹn, ẹ dábí tẹ́ ẹ wà yẹn rú. Olúwa ló ń fẹ́ tú àwọn kan sílẹ̀ lóru yìí. Ó lóun máa tú wọn sílẹ̀ lójú ayé, òun máa tú wọn sílẹ̀ lójú àlá, nítorí wípé wọ́n ti gbójú ayé, wọ́n ti ń fìjì ja ẹni yìí, wọ́n tún ń gbójú àlá, wọ́n tún ń fìjì jà. Mummy, ẹnìkan máa gba ìtúsílẹ̀ lálẹ́ yìí. Ẹ dábí tẹ́ ẹ wà yẹn rú o. Mummy, ẹ gbàdúrà bí ẹni tí ò ní gbà mí mọ́. Ẹ sọ̀rọ̀ dáadáa. Ọwọ́ arúgbó ilé wa tó ń fi ìjì ogun jà mí, bá iná jáde lára mi. Tó o bá sọ̀rọ̀, oh my God, you are on your own. Torí irú àsìkò báyìí kì í dédé wá. Mummy, ẹ ṣí ẹ prógrámù yìí dáadáa. Ọwọ́ arúgbó ilé bàbá mi, arúgbó ilé ìyá ẹlòmíì, òun ló ń fogun jà.
Arúgbó ilé bàbá ẹlòmíì ló ń fi ìjì ogun jayé rẹ̀. Arúgbó ilé ọkọ rẹ ló ń fi ìjì ogun jàgbéyàwó rẹ tí ò jẹ́ kó o mórí bọ́. Ògbó ẹ̀rí ọmọ mi kan nígbà tá a gbàdúrà marathon ní last week ni. Ó ní ìyá akọ òun ló fi bàtà ta òun lọ́rẹ. Bàtà tí ìyá ọkọ fún yìí, ibẹ̀ náà parí ríru omi ogun ayé wọn sí. Ọmọdé ni ò mọ nǹkan kan ló ń tẹsẹ̀ bọ bàtà níṣẹ́jú ìṣẹ́jú. Bàtà yìí ló fi ń wẹ̀, bàtà yìí ló fi ń ṣe gbogbo bó bá ṣe wù ú. Bó bá fẹ́ lọ ṣe, bàtà yìí láwọ̀. Tó bá fẹ́ lọ ṣe tẹbí, tó fẹ́ ṣe tọ̀hún, bàtà yìí lá kó sí. Nígbà tí àdúrà dójú ẹ̀, tí ọmọ mi gba agbára iná, tí inú ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí jò nínú ikùn rẹ̀. Ọ̀sán kan òru kan lẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí tì kiri pé, "Ah, àní kó o lọ kó bàtà yìí sẹ́, kó o dànù." Ó lóun wò ó pé tóun bá dànù láti bí, àwọn èèyàn máa máa wò ó. Ó wá jáde síta kúrò, ó wá lọ sínú kọ́ńpáàdì wọn, ó wá sọ bàtà yẹn láti inú kọ́ńpáàdì, ó sọ síta. Mọ́mì, dádì, nígbà tó kò tí ì pé wákàtí kan tí wọ́n pe ọmọ mi, ọkọ rẹ̀ ló pè pé wọ́n pè láti ilé o wípé ẹsẹ̀ ìyá ọkọ rẹ̀ ti kán. Tó o bá gbàdúrà, ó ṣe rẹ̀ lọ́pọ̀. Mọ́mí, ẹ dábí tẹ́ ẹ wà yẹn rú. Ọwọ́ arúgbó ilé wa tó ń fi ìjì ogun jà mí, ó yá, bá iná jáde lára mi. Ó yá, bá iná jáde lára mi. Ọwọ́ arúgbó ilé bàbá mi, ọwọ́ arúgbó ilé ìyá mi, ọwọ́ arúgbó ilé ọkọ mi tó ní mi ò ní láyọ̀ nínú ilé ọkọ, tó ní mi ò ní jẹun ọmọ, tó sọ àwọn ọmọ mi dọ̀tá mi, ó yá, báná jáde. Ta ló ń làdúrà? Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ọwọ́ ilé bàbá mi, ọwọ́ arúgbó ilé bàbá mi, ọwọ́ arúgbó ilé ìyá mi, ọwọ́ arúgbó ilé ọkọ mi tó ń fi ìjì ogun jà mí, tí ò jẹ́ níláárí, tí ò jẹ́ jẹ́ èèyàn, tí ò jẹ́ ń sọ̀rọ̀ nínú ògo, ó yá, báná jáde lára mi, báná jáde lára mi, báná jáde lára mi, báná jáde lára mi. Àwọn tí iyè wọn ṣí nìkan ló ń gbàdúrà. Olúwa sọ fún mi, mahaya kundali kadali afata. Ẹ̀mí mímọ́ ṣí mi létí. Mo ní ìmọ̀ àyà rẹ̀, a sì gbé wá fún mi. Mo rí wípé obìnrin kan wà níbí. Ọwọ́ arúgbó òun ni ò jẹ́ olọ́kọ. Ọwọ́ arúgbó ti ilé ìyá rẹ̀ gangan gangan òun ni ò jẹ́ olọ́kọ. Kò jọ bí ẹ̀gbọ́n ìyá rẹ̀, kò jọ bí àbúrò ìyá rẹ̀. Mo rí bí ẹni kéèyàn gbèyàn sínú. Ṣé ẹ mọ àwọn ayanran tó máa ń yan ẹja láyé àtijọ́, tó máa ń ní ga báyìí, tó máa ń ní ẹnu róbótó? Inú ayanran yìí ni wọ́n mọ orí rẹ̀ sí bí ère. Inú ayanran yìí ni wọ́n mọ orí ẹni yìí sí bí ère. Gbogbo ìgbà tí wọ́n bá ti fẹ́ da omi ògùn ayé rẹ̀ rú, tí wọ́n bá ti gbé apẹ̀rẹ̀ yìí jáde, wọ́n á kóná sí i lábẹ́ orí rẹ̀, ó máa gbóná. Ìbínú ló fi máa ń lé ọkọ tó yẹ kó dúró tì dọjọ́ alẹ́. Ìbínú ló máa fi lé gbogbo. Àríjẹ́ rọ́dà tóun bá bínú, òun máa balẹ̀ jẹ́ gan bó ń ṣe wà yìí. Ta ló tó bẹ́ẹ̀ o? Ò mọ̀ pọ́n tí ń koná mọ́ ọ lábẹ́ láti àjírí mùsà. Ẹjọ́ ẹ jẹ́ kẹ́ni yìí ó gbàdúrà, ó dẹ̀ wá ń bí o. Má jẹ́ kóru yìí ó fò ọrù. Ò ní mìsí ẹ̀ lálẹ́ yìí. Tó bá ti wá koná sí lábẹ́, orí rẹ̀ wà máa gbóná tìbínú tìbínú. Yóò wá wú, á wá máa tú, á máa tú ní nítorí bá máa gbà lá máa fún lálẹ́ yìí. Ẹnikẹ́ni tó bá ṣe kinní kan, ẹlòmíì ó ti gbàdúrà báyìí, àdúrà rẹ̀ ti gbà, ṣùgbọ́n wọ́n ti rí pàdúrà yẹn ti gbà. Àwọn àtìlábí wọn wá kóná sí látabẹ́, inú wa máa jò wù, inú wa máa bí wù, yóò wá máa bínú. Ìbínú yẹn yóò sì ba gbogbo àdúrà tó ti gbà wẹ̀ gbà wẹ̀ á dẹ̀ bá. Mami, ẹ̀ dàbí tẹ́ ẹ wà yẹrú o. Ọwọ́ arúgbó ilé ìyá mi tó ń kó iná.
Ìnira ogun fún mi, bá iná jáde lára mi. Ó gbọ́dọ̀ jáde tinátiná lóru yìí ni, kò gbọ́dọ̀ bá mi sùn mọ́ láéláé. Ọwọ́ arúgbó ilé ìyá mi tó ń kuná ogun fún mi tí mo fi ń jagun ní gbogbo ìgbà, bá iná jáde, ó yá. Ta ló làdúrà yìí kó sọ̀rọ̀? Orúkọ Jésù. Ọwọ́ arúgbó ilé ìyá mi tó ń kuná ogun fún mi, tó ń fìjì ogun jà mí, bá iná jáde lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo kí ẹ̀yin mummy mummy, ẹ̀yin daddy daddy tẹ́ wà níbí, kú oríire. Ẹ jẹ́ káwọn èèyàn ó share program yìí dáadáa. Mummy, kì í ṣe pé níṣe ló ṣí ìlú yá. Ilé tó ti jáde yẹn, òun náà ti ń fi ìjì ogun jayé ẹlòmíì. God bless you, ma. Inú ilé tẹ́lòmíì ti jáde ni wọ́n ti ń fi ìjì ogun jà. Orin kan ló sọ bẹ́ẹ̀ wípé èmi ò ṣàyẹ̀wò o. Ilé ni mo ṣìyà. Ogun ilé tí mo ṣìyà jáde lára mi. Ẹlòmíì, orí ògo tó gbé wáyé kì í ṣẹrú. Orí àpèsì, ẹ mà wọn tí wọ́n máa ń pè lórí àpèsì, wọn a máa ti kékeré soríire. Wàá rọ́mọ mi, at the age of 10, ó ti wọ yunifásitì. Àwọn èèyàn máa béèrè pé báwo ló ṣe ń ṣe ọkọ mi, níbo ló ti rọ́pọlọ tó ń lò. Orí àpèsì tí ìṣẹ̀dá dá ọ̀pọ̀, òun ni òun ló fi rí ìrìn àjò ẹlòmíì máa yá, àwa máa sáré, àwa máa sáré, àwa máa sáré. Ṣùgbọ́n by mistake ó ti ṣíléyà. Ilé tán bí ẹlòmíì sí, ó ní wàhálà ti dé. Ẹ̀jẹ̀ pa kínní àbí kẹ́ wábi jù sí, ó ń disturb mi. Ǹjẹ́ ẹ mọ̀ wípé mo rí ìmọ̀lára kínní yìí nígbà kan, nígbà tí mo wà ní iléèwé, nígbà tí mo wà ní school? Mo ní sharp brain gan. Mo gba scholarship láti primary three, mo gbà á títí wọ JSS 3. Kò dúró ń bẹ̀ o. Ó wá kù fẹ́ẹ́rẹ́fẹ́ kí n ṣe tán ni ogun bá dé, ni wàhálà bá bẹ́ẹ̀lẹ̀. Lọ́pọ̀lọ́ olúwa rẹ̀ ò bá rí nǹkan kan mọ́ o. Ọlọ́run má jẹ́ kọ́pọlọ wo di sọ́ọ̀lẹ̀ mẹ́ta wàsó. Ọpọlọ tó yẹ kó máa ṣáná, ọpọlọ rẹ̀ ò ní di sọ́ọ̀lẹ̀ mẹ́ta wàsó, kò ní di tí wọ́n ń ná. Wọ́n gbé eléyìí, ó gbé yóò gbé lẹ̀, eléyìí ó gbé yóò gbé lẹ̀, eléyìí ó gbé yóò gbé lẹ̀. Tí ò bá sí àánú Ọlọ́run, àkàyọrí ìwé oníkíláàsì kí ló ń pè SS 3 àbí kí lẹ́ ń pè, kò bá mọ̀ work out. Mo ní mo fẹ́ sọ̀tàn ayé mi díẹ̀ lọ́jọ́ ìbí mi. O rò pé mò ń ṣeré ni? Wàá gbọ́ wíríwíri, mò ń wa aago. Ah, mo ní mo fẹ́ sọ díẹ̀ nínú ìtàn ìrìn àjò ayé mi. Igbó ọ̀yá níléèwé náà bá ní àwa máa jó fọ́ba. Àwọn òbí mi bá ní láéláé, níbo ìwọ wà máa jó fọ́ba? Wọ́n lóhùn ẹ̀ dùn, wọ́n lóhùn ẹ̀ dùn, kó máa wá kọrin fọ́ba kíní kankan kan náà bá fi lẹ́tà burúkú ìránṣẹ́ sáwọn òbí mi.
Náà bá náà máa wọ́n mọ̀ ṣètọ́jú mi nínú ilé ọba nǹkan kan ìgbà kan làwọn òbí mi bá ní láéláé ọmọ àwọn lọ sùkúù ni. Níbo ẹmọ ilé yìí ó lọ sùkúù? Kò sọgbọ́n tí wọn ò dá tán, kò sóye tí wọn ò lò, kò work out o. Kì í sì í ṣe pé mi ò lọ rárá, mo lọ o. Ńgbọ̀ ya wọ́n dabarú gbogbo ẹ̀. Ọmọ tó mọ̀wé tẹ́lẹ̀ ni ò bá mọ nǹkan kan mọ́, ló bá dẹni tí wọ́n repeat kíláàsì. Ah, mo mọ̀ repeat kíláàsì láyé mi o. Ayayaya, mo mọ̀ repeat kíláàsì o. Ah, oh, ọdọọdún ni mo repeat, n ò kúrò ní kíláàsì kan fódìdí ọdún 4. Tó o bá gbàdúrà, Ọlọ́run o, kó o gbà fáwọn ọmọ rẹ, kó o gbà fún ara rẹ. If not for God, tí ò bá sí ti Jésù, irú wa yóò lè máa sọ̀rọ̀ káwọn èèyàn máa gbọ́. Ó mọ̀ páyé le. Ọwọ́ arúgbó ilé ọkọ mi tó ní mi ò ní láyọ̀ láyé, bá iná jáde. Wò ó, ẹ̀yin obìnrin mẹ́ta kan wà ń bí ìṣẹ̀lẹ̀ ń wojú Olúwa fún ọmọ. Jírímùsáyà kọ́fúndálí akadálí mùsùkàdá. Ìṣẹ̀lẹ̀ dẹ̀ ń wojú Olúwa fọ́mọ o. Olúwa ní sọ fún yín pé ọwọ́ arúgbó ọ̀rẹ́ ìyá ọkọ yín ní bẹ́ńdì ọ̀rọ̀ yín. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ wọ́n wà bí ìgbéyàwó yín báyìí tó ń ṣèyàwó táwọn náà gbàdé ayé dáa fún o, ilé yín ó sàn yín o, ẹsẹ̀ yín ó dáa o, ẹ̀ní yẹlẹ́sẹ̀ òsì o. Ẹnu òdì àti àfọ̀ṣẹ ìgbànú tó ti gbé wá bẹ̀ lọ́jọ́ wedding, wọ́n ti da gbogbo ẹ̀rú. Wọn jẹ́ kọ́mọkùnrin yìí ó fẹ́ràn ẹbí ti tẹ́lẹ̀ mọ́. Ìbẹ̀rẹ̀ dá, wọ́n jẹ́ kí ìbẹ̀rẹ̀ dá, wọ́n ya gba àárín wọlé. Ẹnìkan ló lọ̀rọ̀ yìí. Ọwọ́ arúgbó lé yín tó lóòní dókè, ọwọ́ arúgbó lé yín, mọ́mì dádì, tó lóòní débi ògo lónìí, kó bá ní jáde. Ó yá, bá ní jáde o. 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 Ẹ̀yin tẹ́ ẹ ṣe ẹ̀dẹ́, mo kí yín pé ẹ kú oríire. Olúwa sọ fún mi pé ọmọbìnrin kan wà níbí. Ó ti mọ̀ pé mi tólúwa bá ti sọ̀rọ̀, tí n bá ti sọ, kò ní ìdí. Bó o bá ti sọ̀rọ̀, ìwọ ló mọ̀. Ṣùgbọ́n kò ní dáa kán pa ìwé yẹn dé kó o tó rí mú. Mú jẹ́ káńgẹ́lì yẹn lọ máa sọ pé ah ah, ẹ̀wẹ̀ ni tó ń dẹ̀ ránṣẹ́ sí tí ò tiẹ̀ sọ̀rọ̀, ó parí. Obìnrin kan wà níbí o, ó wà níbí. Ìwọ ni ìtúsílẹ̀ ayé ọkọ ẹ, ọwọ́ ẹ ló wà o. Ṣó yẹ kẹ́ni máa pè mí ní táìmù? Ìtúsílẹ̀ ayé ọkọ rẹ, ìwọ obìnrin yìí, ọwọ́ ẹ ló wà o. Ó wà níbí o. Ó dẹ̀ mọ̀ fúnra ẹ pé wọ́n ló lè tú sílẹ̀. Ó mọ̀ fúnra rẹ pé ìwọ ló lè tú ọmọkùnrin yìí sílẹ̀. Ó mọ̀, ṣùgbọ́n ìṣe ló mọ̀ọ́mọ̀ fílẹ̀ kó o fẹ́ kíyà jẹ́ nítorí pé ó ti fọwọ́ kàn ẹ́, ó ti nà ẹ́. Mo mọ̀ pé ó nà ẹ́, mo rí. Nítorí pé ó ti gbé ọwọ́ sókè, ó ti nà ẹ́, òun ló ṣe fẹ́ dáríjì. Ọba tó rán mi ló ní ibẹ̀ ọba yìí, ó ní kí n fi ìpè bẹ̀ ọ́ pé kó o dáríjì ọmọkùnrin yẹn, kó má lọ kú mọ́ ọ lọ́wọ́. Dáríjì kíákíá kíákíá, dáríjì. Ó ti nà ọ́, ó nà ọ́, mo rí pé ó ti nà ọ́, mo rí pé ó ti nà ọ́. Mo fẹ́ kó o dáríjì báyìí. Ọlọ́run ìpè ni mo fi bẹ̀ ọ́ báyìí pé kó o dáríjì. Áńgẹ́lì ìpè mi ló ń bẹ̀ ọ́ lọ́wọ́ báyìí pé kó o tètè foríjì. Dáríjì o, kó o lè túlẹ̀. Tó o bá ti túlẹ̀, ayé tiẹ̀ náà máa nísinmi. Foríjì, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kó wá bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ rẹ̀ sínú àdúrà. So gbọ́, bá ń dáríjì báyìí. Bí mo ti ń sọ̀rọ̀ ẹni, kó máa dáríjì báyìí. Ó yá, máa bá ń dáríjì, bá ń dáríjì. Tó o bá ti dáríjì, mi ò ní yé tẹnumọ́. Ó yá, ó yá, yá, tètè dáríjì. Ọwọ́ ẹni tí sílẹ̀ ayé ẹ̀ wà, ṣùgbọ́n nítorí ọjọ́ tó ti ṣí ọwọ́ sókè tó ti nà ọ́, Àtijọ́ yẹn ni wàhálà ti dé. Òun dẹ̀rẹ́ kò fura, gbogbo nǹkan ti dàrú báyìí, ó ti lọ́pọ̀. Bá ń dáríjì jọ jọ, Jésù mẹ́bẹ̀ ọ́, dáríjì tinútinú, tọkàntọkàn. Ò ṣe, ò ṣe, á dáa fún ẹ. Ọmọ máa gbọ́ràn sí ìwọ náà lẹ́nu. Tọmọ yẹn náà ni kò rò, tọmọ yẹn ni gbogbo bó ti ń sọ ni mò ń gbọ́, tọmọ yẹn ni kò ṣàrò. Ò ṣe. Abiyamọ ọ̀run agbọ́gbé ẹ náà. Ò ṣe o, ò ṣe o, ò ṣe o. Ẹ̀yin ìyàwó, ẹ ṣé o, ẹ ṣé. Ó yá, wá bá ń porúkọ Jésù ń bẹ̀ yẹn. Yéè jírí musa ya kwafundata ya kọ̀dà. Olúwa, tú mi sílẹ̀ kúrò lábẹ́ ìdè àwọn àgbà. Ká tó pàwédé o, ká tó pàwédé. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀, ẹ máa ṣí ẹ prógrámù yìí dáadáa. Ẹ̀mí Mímọ́, ṣàánú mi ká tó pàwédé. Ìwé yìí ò gbọ́dọ̀ padé àfi kó orí tiẹ̀ mú. Mọ́mì, ìwé yìí ò gbọ́dọ̀ padé sórí. Ó ti sọ̀rọ̀. Ó ṣe, ó ṣe ọkọ mi tó o bá ń dáríjì. Mo mọ̀ pé wọ́n ni, mi ò sì fẹ́ dárúkọ rẹ. Mo mọ̀ pọ́kọ mi ní ọ́, mo mọ̀ pé o fẹ́ràn mi. Ó ṣe ọkọ mi tó o bá ń dáríjì. Mo mọ̀ pé wọ́n ni. Ó ṣe, ó ṣe, á dáa fún ẹ. Ọmọ á gbọ́ràn sí wọn. Bó o ṣe gbọ́ràn sí Ọlọ́run tó rán mi níṣẹ́ lẹ́nu yẹn, ìwọ náà á ṣe rere. Ó ṣe ọkọ mi, wàrà àánú gbà. Ó ṣe. Ṣáwa bá máa gbàdúrà fún báyìí káyé ẹ lè nítumọ̀, torí tó bá ti dáa fún, máa dáa fún wọn náà. Ó ṣe o, ṣe o, thank you. Ìwé yẹn ò gbọdọ̀ padé àfi kó o bọ́ lọ́wọ́ àwọn ìka ènìyàn. Ẹ̀yin tí mo fẹ́ dárúkọ, ẹ dábí tẹ́ ẹ wà yẹn rú o, ẹ dábí tẹ́ ẹ wà yẹn rú. Ẹ̀yin ọkùnrin dẹ̀ ni, àwọn ọkùnrin, ọkùnrin ni wọ́n, ọkùnrin, ọkùnrin. Abíọ́dún, àáfàá Jésù, ṣó wà ń bẹ̀? Àáfàá Jésù, sọ̀rọ̀ níbi tó wà, kú sọ̀rọ̀ gan. Bíọ́dún Tèmítáyọ̀, ẹ sọ̀rọ̀ níbi tẹ́ ẹ wà yẹn o. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ó yá o, ẹ tú ayé mi sílẹ̀, Olúwa, kúrò lọ́wọ́ àwọn àgbà ilé wa. Olúwa, fi iná tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ wọn. Ó yá, gba ayé mi kúrò lọ́wọ́ wọn. Àwọn àgbà ìkà, àwọn àgbà òfò tí ń bẹ nínú ilé wa, tí wọ́n sì ń gbé nínú ìran mi. Ó yá, tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ wọn. Ẹ̀mí Mímọ́, tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ wọn. Olúwa, tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ wọn. Ọlọ́run, tú ayé mi lẹ̀. Ta ló làdúrà yóò yá? Orúkọ Jésù. Olúwa, tú ayé mi lẹ̀ o kúrò lọ́wọ́ àwọn àgbà ilé wa. Tú ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀. Ẹ̀mí Mímọ́ o, tú ayé mi sílẹ̀ kúrò láwùjọ àwọn àgbà. Máìkà páìlì abaskadaika hulia. Ó yá, tú ayé mi lẹ̀ kúrò láwùjọ àwọn àgbà òkùnkùn. Tú ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀. Wàhíńdà kúlíà fàdátàyà. Tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn àgbà ìkà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ò mẹ́ni tá a rán mi sí lálẹ́ yìí. Adébáyọ̀, sọ̀rọ̀ níbi tó wà. Ọba Mátíwò tí ì dé síbí. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà bí, ẹ sọ̀rọ̀. Ah. Hey! Gba nǹkan orí mi kúrò lọ́wọ́ àwọn àgbà. N tó yẹ kó o fi jórí, wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀. Gba àṣẹ orí mi kúrò lọ́wọ́ àwọn àgbà. Àdáálí musu yakọ àfúndà tukada. Èjìrì musu yakọ àkúndé kedeli musu ndakafa. Ẹ jọ, ṣé Rónkẹ́ Rúùtù ti débí? Ẹ̀yin wo lẹ́ẹ̀ tí ì dé láàrin? Mo fẹ́ àwọn tó máa bá mi share program yìí ní 21 times. Mo fẹ́ sọ̀rọ̀ àṣẹ kan sí ayé rẹ̀. Sáré bá mi share rẹ̀ ní 21 times. Be it groups, WhatsApp, Messenger, pages. Just make sure you share 21 and let me quickly see your comments now. Ah! Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà ń bí, ẹ̀yin lẹ lọ̀rọ̀ yẹ, sọ̀rọ̀. Ọlábànjí, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀ níbi tó wà yẹn. Gba àṣẹ orí mi kúrò lọ́wọ́ arúgbó ilé wa. Àṣẹ orí tó yẹ fi jẹ́ nǹkan.
Kí wọn náà máa pera rẹ lọ́kùnrin. Ẹnu lásán lẹlòmíì fi ń jọkùnrin, ẹnu lásán. It's not the matter of money. Ọ̀rọ̀ owó kan là ń sọ yìí. N tó yẹ kó o fi jọkùnrin, kí wọn náà máa fi sọ pé, "Yes, I am a man of myself." Ìwọ náà sì ń ra aṣọ sọ́rùn rẹ yìí. Ẹ̀yìn aṣọ náà ń rà sí Ọlọ́run yìí báyìí. Bàtà tó wọ̀ yìí, wọ́n lọ sọ́jà, wọ́n lọ bẹ́ẹ̀ rà náà ni. Kì í ṣe pé ó wù ọ́ ni ẹ́n ẹ́n ẹ́n. Ọkùnrin, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ọkùnrin dà? Olúwa gba akọni ọkùnrin inú mi kúrò lọ́wọ́ àgbà ilé wa. Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tí ọkọ yín máa ń sùn lásìkò àdúrà, kò dáa o. Mo máa ń sọ fún yín. Ẹ̀yin tọkọ yín máa ń sùn lásìkò àdúrà, ká lèmi ni yín ni mo máa yí àdúrà yẹn sókè tí ó mọ̀ ọ́ gbọ́ ni. Ọkùnrin wo ni ó gbóhùn àdúrà eléyìí tí ò ní gbà? Àṣẹ orí mi jáde kúrò lọ́wọ́ àwọn àgbà. Àṣẹ orí tó yàn fún mi látòdì ọ̀run jáde kúrò lọ́wọ́ àwọn àgbà. Jáde, jáde. Mo gba àṣẹ orí mi padà kúrò lọ́wọ́ àwọn àgbà lórúkọ Jésù ni mo fi gbà á. Àṣẹ orí mi ò jáde kúrò lọ́wọ́ wọn. À jẹ́ kó o ráṣẹ pa nínú ilé mọ́. Wọ́n ti sọ ọ́ di pàǹdọ̀rọ̀. Òróró sọ mọ́ ọkùnrin. Ọkùnrin tó yẹ kó máa sọ̀rọ̀ báyìí kílẹ̀ máa mì. Àṣẹ tá a fún yín nìyẹn. Ẹ o, wọ́n ti sọ ọ́ di pàǹdà ọkùnrin, wọ́n ti sọ ọ́ di pàǹdà. Òwe òṣàánú mọ́ ti yòrò, wọ́n ti jẹ́ òyòrò. Ẹ̀yin ọkùnrin, ẹ dìde, ẹ jíjí òdodo. Oorun tẹ́ ẹ sùn tó, oorun tẹ́ ẹ sùn tó. Ó máa ń dùn mí tí n bá rí ọkùnrin bí tó yẹ kó ti dá, kó dàgàrú, kó tún àga tò fúnra rẹ nípasẹ̀ ọ̀rọ̀. Ah, kó dálẹ̀ rú, ká máa béèrè pé kí ló ṣe ọkọ ní o fẹ́ gba àṣẹ orí tó ń gbà lọ ni. Àṣẹ orí tá a jí gbé lọ lọ́wọ́ mi tó ń bẹ lọ́wọ́ àwọn àgbà, Olúwa fi iná gbà jáde ó yá. Àṣẹ orí tá a gbà lọ lọ́wọ́ mi, mo gbà padà lónìí, mo gbà padà lónìí, mo gbà padà lónìí. Ẹnìkan ò sọ̀rọ̀, mọ́mí ẹ sọ̀rọ̀. Àṣẹ orí tá a jí gbé lọ lọ́wọ́ mi, àṣẹ orí tá a gbà lọ lọ́wọ́ mi, mo gbà padà lónìí, mo gbà padà lónìí. Àṣẹ orí tí wọ́n jẹ́ èèyàn láyé tá a gbà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ọkùnrin, mo gbà padà lónìí lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin ọkùnrin, ṣe wà ń bẹ̀ yẹn? Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá wà ń bẹ̀, ẹ pariwo power, ẹ pariwo agbára Olúwa o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà ń bí, mo fẹ́ rí comment yín. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Èmi ò mọ reason tí ojú ọjọ́ tún fi ń yí padà báyìí nítorí àwọn ọkùnrin. Ah! Jírí Musa yakwa fundat kadali muskada. Èmi ò mọ. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí, ẹ pariwo agbára Olúwa, jẹ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìwé yìí ò gbọ́dọ̀ padé o. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí, ẹ sọ̀rọ̀, ẹ pariwo agbára Olúwa o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin dá, níbo lẹ wà? Ó ti rí ọkùnrin èé pọ̀ nínú àdúrà, obìnrin ní ṣáṣáṣá. Wọ́n rí tàdúrà ro, wọ́n rí tàdúrà. Àwọn díẹ̀ nù wọn tíyè wọn bá sí ẹ, àwọn náà máa ń wá bí àdúrà. Ooo, ẹ̀yin ọkùnrin tó wà ń bí dà, ẹ sọ̀rọ̀, mi ò rí yín. Ṣé kò sókùnrin ń bí ni? Ṣé kóbìnrin ni gbogbo àwọn tí mò ń bá sọ̀rọ̀ látọjọ́ yìí? Ah, eléyìí lágbára díẹ̀ o. Olódùmarè, èèyàn méjì ló comment. Ah, this is very ridiculous o. Eléyìí rùdí sókè o. Olódùmarè, Jésù Kristi ọmọ Dáfídì, oh my God. Èèyàn mẹ́ta, ọkùnrin mẹ́ta ló wà ń bí. Oh, àtààbọ̀. Oh God, oh God, oh God, oh God. Ọkùnrin èé gbàdúrà. Èmi ò mọ̀dí tí wọ́n èé gbàdúrà. Wọ́n èé gbàdúrà. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí dẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìwé yìí ò mọ̀ gbọ́dọ̀ pàdé. Ẹ pariwo agbára Olúwa o. Ah!
Tí mo gbọ́, ẹ̀yin ọkùnrin yẹn, gbàdúrà. Olúwa, gba ìjọba akọni ayé mi kúrò lọ́wọ́ arúgbó ilé wa. Ó lè járúgbó ilé, ó lè járúgbó ilé ìyá ìyàwó rẹ̀. Ó yẹ kó understand. Ó lè járúgbó kan nílé ìyá ìyàwó rẹ̀. Ó yẹ kó yí ọ náà. Àbí náà, ọkùnrin. Ah, eh? Ó yẹ kó yí ọ. Ó lè járúgbó ilé ìyá ìyàwó rẹ̀ náà. Ah, ìjọba akọni inú mi dà á? Ta ló gbé lọ? Ah, ta ló gbé? Ta ló gbé ìjọba akọni tó ń bẹ nínú mi gẹ́gẹ́ bí ọkùnrin? Kó sọ̀rọ̀, ẹ̀yin ọkùnrin tẹ́ wà bí, ẹ sọ̀rọ̀, ẹ gbà á fáwọn ọmọ yín ọkùnrin. Ìjọba akọni inú mi dà á? Mo gbà á padà kúrò lọ́wọ́ arúgbó ilé wa lóru yìí. Mo gbà á padà. Mo gba ìjọba akọni inú mi padà. Mo gbà á lórúkọ Jésù. Ó yá! Ẹ̀yin ọkùnrin, ó yá! Ẹ sọ̀rọ̀ sókè. Ìjọba akọni inú mi, mo gbà á padà lọ́wọ́ arúgbó ilé ìyá ìyàwó mi, lọ́wọ́ arúgbó àdúgbò wa, lórúkọ Jésù. Mo gbà á padà, mo gbà á padà, mo gbà á padà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin ọkùnrin, ẹ share program yìí fáwọn ọkùnrin ẹgbẹ́ yín. Ìjọba ọkùnrin ilé kí àṣẹ máa múlẹ̀. Ìjọba ọkùnrin ó gbọ́dọ̀ sọ̀rọ̀ láwùjọ kí wọ́n sọ pé, "Yes, Mr. Alágbájá ló sọ̀rọ̀ yìí." Ìjọba ọkùnrin ni ó gbọ́dọ̀ sọ̀rọ̀. Orí la fi wọ́n ṣe nínú ìjọ. Ẹ lọ yẹ̀ wò, tán bá máa fi yàn jẹ bàbá àjọ, ọkùnrin lájẹ́. Ò lè wọ́n lè yàn ìyá àjọ, ṣùgbọ́n bàbá náà máa kọ́kọ́ yàn kan tó yọ ìyá. Ẹ̀yin ọkùnrin, iyè yín ni ò sí. Ibi tó yẹ kí iyè yín ṣí sí, wọn jẹ́ kẹ́ ẹ fọkàn sí ni. Olúwa ní ká tún àdúrà yìí gbà lẹ́ẹ̀kan. Olúwa ní mo fẹ́ tú àwọn ọkùnrin kan sílẹ̀ káago 12 ó tó lù. Olúwa lòun fẹ́ tú wọn sílẹ̀. Mò ń bọ̀ lẹ́dẹ̀ ẹ̀yin obìnrin o, ẹ má tí ì bínú sí mi. Ohùn Olúwa ni mò ń tẹ̀lé. Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀ níbi tẹ́ ẹ wà yẹn. Ah! Páńpẹ́ àwọn àgbà tó mú akọni inú mi tí ò fi tayọ, mo bọ́ níbẹ̀ lónìí. Ó yá, máa laná, ó yá, máa já. Jẹ́ kí n sọ̀rọ̀ yẹn ní èdè Yorùbá kó lè yí ọ dáadáa. Páńpẹ́ yẹn lè má ó lè mọ́ ó lè mọ́ ó lè mọ́ mọ ìtumọ̀ ń tán pè ní páńpẹ́. Ẹ pè bí mo ṣe ń pè yìí: ìdè àwọn àgbà tó dè mí tí ò jẹ́ kọ́kùnrin inú mi ó fọhùn, ó yá, máa já lára mi. Ẹ wò ó, èmi fẹ́ dìde gbàdúrà. Mi ò fi bẹ́ẹ̀ like fashion, ṣùgbọ́n mo jẹ́ nìkan ó tí a lè bá mi sún kínní. Ẹ jẹ́ á sún sẹ́yìn. Ẹ ṣé, ẹ bá mi sún, ẹ bá mi sún. Jiri musaya kwafundatu kabali musaya. Yeah. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you, sir. Thank you. Yeah. Ṣèbá àtijọ́ ríra wa báyìí, ẹ jẹ́ àjọ wọnú kọ́kọ́rọ́ àdúrà yẹn. Mo ní kó dàbí tó wà yẹn rú, kó sọ̀rọ̀ bí ọkùnrin. Yéè, ìdè tó di akọni inú mi tí ò fi jẹyọ, ó yá, máa já lára mi. Ìdè yìí ló di akọni inú ẹlòmíì tí ò jẹ́ kára rẹ̀ ò yá gágá mọ́. Ìdè yìí ló di akọni inú ẹlòmíì tí òjò ráyè sọ̀rọ̀ láwùjọ bí ọmọ Ọlọ́run. Ìdè yìí ló di akọni inú ẹlòmíì tí ò ráàyè dúró ti rí wípé akọni ni mí sẹ̀, ó dá mi lójú pé mo wà òkè. Tí wọn bá bọ́ṣọ sí lọ́rùn, wọ́n máa bọ́ bàtà sẹ́lòmíì lọ lẹ́sẹ̀. Kò jẹ́ kó sọ̀rọ̀ bí ọkùnrin mọ́. Wọ́n ti gba ògidì lọ́wọ́ rẹ̀, wọ́n ti fún wọn ní pàǹdà gbàrọ̀ gùdù ló ń lò lọ́wọ́. Ó dẹ̀ yẹ kí ìdè yẹn, ẹ̀yin obìnrin bí Deborah tó wà ń bí, ẹ sọ̀rọ̀. Ìdè tó di akọni inú mi tí ò jẹ́ kíkíni. Daddy, ẹ gbé aago yìí kẹ́ ẹ máa lù ú, kẹ́ ẹ máa gbàdúrà bí tẹ́ ẹ wà o, kí n má lọ fún yín ní blow lẹ́nu. Ẹ má rò pé mò ń ṣeré o.
Torí àsìkò tó bá yẹ ká ẹ fún lówó oúnjẹ mi, tẹ́ ẹ bá fún mi, Jésù, mi ò gbọ́dọ̀ béèrè kó tó yọ. Ẹ̀yin èèyàn yẹn, gbàdúrà. Ìdè tó di akọni inú mi yé tí ò jẹ́ kó sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ológo ọmọ, máa já lára mi. Ó yá. Ìdè tó di akọni inú mi tí ò fi ráyè sọ̀rọ̀ bí ológo ọmọ, ó yá, máa já, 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 ó yá, máa já lórúkọ Jésù. Ó yá, máa já, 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 ó yá, máa.
Ó yá, máa já lára mi, máa já sọnù lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Kristi.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Fire.
Ó sì ń gbàdúrà lábẹ́ èsì, ó tún ń yán. Mo rí ẹ bó ṣe ń yán. Ǹlẹ́ ǹlẹ́, àti ń close chapter yẹn nìyẹn. Wọ́n ṣí fáìlì àwọn míì. Ẹ̀yin tá a ṣẹ̀ṣẹ̀ ṣí fáìlì yín nìsín, ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ, ẹ gbọ́ o, ẹ gbọ́ ohun tí Olúwa ní kí n sọ fún yín. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà lórí ìjókòó, tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe ń bẹ̀ yẹn, bí yóò mọ̀ pé gbàgede àdúrà yìí, ibi tó wà yẹn, Ọlọ́run kọ́lẹ̀ fún ọ bó o ṣe ń gbà á. Ṣẹlẹ̀ lómi ìjókòó báyìí.
Stay at home is to pray.
Tó o bá wà lé, kòrónà òdì ẹlẹ́sẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run ò jẹ́ kí kòrónà súnmọ́ ibi tó wà. Mo rò pé ó yẹ kó o ti dá ibi tó wà yẹn rú. Ẹ̀yin wo lẹ ṣí ẹ prógráàmù yìí nígbà 7? Mo ń wo àwọn kan tó ń ṣí ẹ nígbà 7 lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí n rí ẹ, jẹ́ rí comment ẹ báyìí báyìí. Ìgbà 7 ni kó o ṣí ẹ rẹ̀. Mọ́mí, ẹ sọ̀rọ̀ níbi tẹ́ ẹ wà yẹn. Ẹ̀dá ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ yìí, Olúwa rán mi sí yín báyìí. Àṣì fáìlì yín fún mi. Ọba ògo ní kẹ́ ẹ sọ̀rọ̀. Ìdè tó de ilé ọmọ mi mọ́ ìsàlẹ̀ ikùn ìyá arúgbó bí tí mo rí rèé, jẹ́ kí n ṣàlàyé kó lè yí ọ.
Okùn gbaná.
Mo rí wípé ìgbànú tí àwọn ìyá arúgbó máa ń lò yẹn, ọmọ ìgbànú yẹn, ó wà nínú girama yẹn báyìí. Ó lóun kúkú ti tọ́jú ilé ọmọ ẹ̀, jẹ́ ó mọ ṣàṣedànù. Àbẹ́ẹ̀rí n táwọn fi ń gbélé ọ, n táwọn fi ń gbé àtọ ọkọ rẹ̀ rèé. Ah! Oh God! Olúwa ní tá a bá parí àdúrà yẹn nìkan máa láàlá. Àlá yẹn, ìjà á ṣẹlẹ̀.
Lára mi lórúkọ
Ìjà tí ò ṣẹlẹ̀ rí máa ṣẹlẹ̀ lójú àlá yẹn o.
Ó ta kókó.
Ah, ìjà tí ò ṣẹlẹ̀ rí, ó máa ṣe kí ni? Ó máa bẹ́ sílẹ̀ lójú àlá yẹn. Kó o já tòdì kọ́, kó o já ìjà yẹn, kó o kọjú ìjà sí òkùnkùn yẹn, ó sì máa kú ikú oró dànù.
Máa já lára mi.
Ẹ̀yin èèyàn tẹ́ ń wojú Olúwa fọ́mọ níbí, ẹ sọ̀rọ̀. Ìdè tó de ilé ọmọ mi ó, àbí ká gbà báyìí. Ẹ́, ìdè tó de ilé ọmọ mi mọ́ ìsàlẹ̀ ọ̀pọ̀ arúgbó ilé wa. Ọ̀ọ́ká gbà báyìí.
Ọ̀pọ̀ náà ni wọ́n ń pè.
Ọ̀pọ̀ náà máa ń pè, àbí kí ló máa ń pè? Ọ̀pọ̀ náà ni. Ah, ìjìnlẹ̀ Yorùbá lélẹ́yìí o. Àwọn elédè òyìnbó, what is the meaning náà máa béèrè níbi tán wà. Ẹ jẹ́ àgbà báyìí, ẹ jẹ́ àgbà báyìí. Ó dáa. Okùn ayé tó so ilé ọmọ mi pọ̀,
Ó so ilé ọmọ mi mọ́lẹ̀.
tó so ilé ọmọ mi mọ́lẹ̀, okùn ayé tó so ilé ọmọ mi, wàá máa fi ọwọ́ yẹn máa dẹ, wàá máa dramatize ẹ̀mí tó wà, tó ní kí n máa ṣàṣedànù, tó mú kọ́kọ́ mi máa ṣàṣedànù, tí ò jẹ́ kí èso ọmọ ó jẹyọ nínú ìgbéyàwó wa, tí ò jẹ́ kí èso ọmọ ó jẹyọ nínú ìgbéyàwó wa. Okùn ayé tó so ilé ọmọ mi, okùn àwọn àgbà tó so ilé ọmọ mi, ó yá, máa já, máa já, máa já. Wàá wá máa já gidi. Ó yá, ó yá o, ó yá o. Ẹ̀yin èèyàn ní ẹ̀sọ́. Okùn ayé tó so ilé ọmọ mi, okùn ayé tó so ìgbéyàwó mi, tí ò jẹ́ kí ọlẹ̀ ọmọ ayò ó sọ. Ẹ̀yin.
Jírí musayao edulimu kapaika skandaili muskaya kandalia. Ẹ wo ọkùnrin kan rèé o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo ń tà ń pè ní owó tó yẹ kó jẹ́ àpamọ́wọ́ owó fún, abẹ́ igi àràbà tó wà nílé wọn ni wọ́n lọ kó sí? Ẹ̀yin tí wọ́n gbin fruit síwájú ilé yín nílé. Ó ṣẹlẹ̀ o. Ẹ́ẹ̀ o! Bí igi fruit, igi ọ̀gẹ̀dẹ̀, kaṣú, nǹkan kan tẹ́ẹ̀dẹ̀ wà ń bí, ẹ dàbí ẹwà yẹn rú o. Ẹ̀yin tí wọ́n gbin igi sílé yín nílé, ṣé ẹ rántí ibi tẹ́ ẹ gbé? Ṣé ẹ rántí ìkílẹ̀ máa ń pèlè yín? Ibi tẹ́ ẹ lè àbà nílé yín láyé nílé ló mú town, home town, home town. Ṣó rántí pé wọ́n gbingi síbẹ̀ níwájú ilé níbi tán ti máa ń tayò? Níbi tán ti máa ń tayò, táwọn bàbá máa jòkó, tí wọ́n máa tayò, tí wọ́n máa tẹ tí wọ́n máa dẹ́mu ẹ̀yìn. Ṣó rántí? Ọmọ Ọlọ́run jọ gbàdúrà yìí, ó yá, gbà báyìí. Ẹ jẹ́ ká sáré gbà bí eléyìí máa wọlé kẹlẹ́ bọ́sìkẹ́ńdà káyìrì bọ́sìkàdà. Ẹ sáré gbà á pẹ̀lú ìkanra ní kẹ́ ẹ gbà á. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, rí ipò sí ẹ program yìí ní 21 times, ó ti connect nìyẹn o. Ní family house á dáa fún Ọlásùnkànmí Ọlámídé. Gbogbo ẹ̀yin tí wọ́n gbin igi, tẹ́ ẹ mọ̀ pé bí igi ọ̀gẹ̀dẹ̀, igi kaṣú, nǹkan kan, wọ́n gbin gbogbo ẹ̀ sí àyíká àti agbègbè ibi tẹ́ ẹ ti gbé, ẹ tètè, iná la fẹ́ lò báyìí. Orúkọ Jésù kàtó, iná Olúwa jáde lọ sí family house ibi tá a rí ògùn àbáwáyé mi mọ́lẹ̀ sí. Iná Olúwa lọ́bẹ̀ lọ tú mi lẹ̀. Ó yá! Iná Olúwa o, lọ family house wa o. Níbi tá a rí ògùn àbáwáyé mi sí. Iná Olúwa lọ́bẹ̀. Ó yá, lọ tú mi lẹ̀. Ó yá, lọ́bẹ̀. Lọ́bẹ̀ o. Iná Olúwa lọ́bẹ̀. Ó yá, lọ tú mi lẹ̀. Iná Olúwa lọ family house wa o. Níbi tá a rí ògùn àbáwáyé mi mọ́. Iná Olúwa lọ́bẹ̀. Ó yá, lọ tú mi. Ó yá, lọ tú mi. Ó yá, lọ tú mi. Ó yá, lọ tú mi.
Lọ tú ìgbéyàwó mi sílẹ̀ lọ́wọ́lọ́wọ́, lọ tú wa sílẹ̀ lórúkọ
Hey! Olúwa o, ṣé mo ráwọn tó lè pariwo "Mo fẹ́ bọ́"?
Mo fẹ́ bọ́.
Tó o lè pariwo pé o fẹ́ bọ́?
Mo fẹ́ bọ́ lórúkọ Jésù.
O lè pariwo dáadáa. Ẹ jẹ́ a share program yìí dáadáa. Ẹ jẹ́ a share, èmi náà ó share rẹ̀. Wàá máa pariwo, wàá máa pàtẹ́wọ́. Hey, a big tree in my husband family house. Ah, àdúrà yìí ro. Mo fẹ́ ká gbà dáadáa. Mo fẹ́ ká gbà dáadáa. Ó yá, ó yá, ó yá, mo fẹ́ sáré share lọ́dọ̀ mi. Mo fẹ́ kí wọn náà múra níbi tó wà. Mo fẹ́ kó múra dáadáa. Ah, mo gbọ́dọ̀ bọ́ lálẹ́ yìí. Mo fẹ́ bọ́ o. Èyí tá a dé ògo mi, tá a dé mọ́lẹ̀ ti tó gẹ̀. Mo gbọ́dọ̀ bọ́ ni. Ah, ǹjẹ́ o mọ̀ pé bọ́n ṣe ń pariwo corona corona yìí, àwọn kan ń jẹ oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta lóòjọ́ tí ò tiẹ̀ ní wọn lára, tí ò mú fún wọn?
Bẹ́ẹ̀ni.
Kódà wọ́n ń kọ́lé, wọ́n ń ralẹ̀ pẹ̀lú bọ́n yẹn ń pariwo corona corona yìí.
Wọ́n tún ra mọ́tò.
Wọ́n tún ra mọ́tò tuntun lásìkò corona yìí. Pẹ̀lú bọ́n ṣe ní kán má jáde, kán má jáde yìí, àwọn kan ń ṣe rere, wọ́n dẹ̀ ń kọ́lé.
Kan sì tún gba kọ́kọ́rọ́.
Wọ́n dẹ̀ tún gba. Àà, kí ló dé? Kí ló dé? O gbọ́dọ̀ bọ́ o.
Abẹ́ igi tá a dé tá a dé àṣeyọrí mi mọ́.
Ah! Lábẹ́ igi, ibẹ̀ làṣeyọrí ọ̀pọ̀ wà.
Tá a gbé Yédà, káìdà, táìdà.
Ní family house.
Tá a gbé àṣeyọrí mi pamọ́.
Family house.
Olúwa,
Ee, Olúwa o, bá ń ṣe ẹ program yìí nígbà mẹ́ta péré, ìgbà mẹ́ta, ìgbà mẹ́ta, ìgbà mẹ́ta.
iná tú mi
Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ lóru yìí. Ìṣẹ̀lẹ̀ rírú omi yẹn máa dákẹ́ jẹ́. Ìjì ayé rẹ̀ máa dákẹ́ sẹ́. Àní ó máa dákẹ́ ni.
Dandan ni o gbọ́dọ̀ rí tiẹ̀ ṣe, o gbọ́dọ̀ rí mú, o gbọ́dọ̀ rí mú, o gbọ́dọ̀ padà sí ipò ìyanu tí Olúwa dá mọ́ ayé rẹ yẹn. Àà, o gbọ́dọ̀ fọhùn bí ológun ọmọ ilé bàbá rẹ níṣẹ́. Ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀, ojú ọjọ́ gbọ́dọ̀ yí padà nítorí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Wàhùn náyà kó àfúndàtúkàdá. Ó yá o, wàá máa pariwo. Ẹ̀ka ẹ̀ka ẹ̀ka.
Ìwé Kíróníkà orí 4 ẹsẹ̀ 9. Jábẹ́sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ.
Jábẹ́sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Kí ló ṣẹlẹ̀?
Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábẹ́sì.
Ìyá rẹ̀ porúkọ ẹ̀ ń Jábẹ́sì o.
Wípé torí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́.
Torí pé mo bí pẹ̀lú bànújẹ́ ni.
Jábẹ́sì sì ké pe Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Jábẹ́sì wá pariwo, Ọlọ́run o, Ọlọ́run o. Bí wọn náà ṣe máa pariwo Ọlọ́run sílò lóru yìí nìyẹn. Bó o ṣe máa pariwo nìyẹn o, bó o ṣe máa pariwo nìyẹn. So o ti ṣe tán? O ti ṣe tán? Bàbá, ṣe ti ready? Wàá jẹ́ kọ́wọ́ ẹ̀yẹn kó máa ṣe kíni? Kó máa ró. Wá wò, wá wò, wá wò, wá wò. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́. Ẹ sọ̀rọ̀. Gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ o. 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 Ẹ lábẹ́ ìdè. Níbi tá a rí ògo mi mọ́, àṣeyọrí mi, ìrìn àjò ògo mi, ó yá. Mo fẹ́ bọ́ o, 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 láyé yìí o, mo fẹ́ bọ́ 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 o, lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ o, lọ́wọ́ ìdè, mo fẹ́ bọ́ o, lọ́wọ́ ìdààmú, mo fẹ́ bọ́ o, lọ́wọ́ ìṣòro, mo fẹ́ bọ́ o, lọ́wọ́ ogun ilé wa, mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o. Ó kù ìṣẹ́jú kékeré o, lọ́wọ́ olórogún ògo tí mo bá rìn. Ah! Mo fẹ́ bọ́ lọ́wọ́ orogún ìyá ìyá mi o. Mo fẹ́ bọ́ o lọ́wọ́ orogún ìyá ìyá mi. Ó yá o. Ẹ̀yin èèyàn yẹn sọ̀rọ̀. Ó yá. Ó kù díẹ̀. Wàyí kaba iri musa yẹ kaduli musa ya. Ejiri musa ya kwana ha. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, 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 ó yá. Ẹ̀yin èèyàn yẹn sọ̀rọ̀. Iná ńlá ilé oníkálukú kọjá báyìí. Ó máa rí ìtúsílẹ̀ tó rí rí. Àní ó lá ẹnu rẹ, lá ẹnu rẹ o, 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 lá ẹnu rẹ o. Oyin kaba ilé wa. Ee, oya, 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 oya. Mo fẹ́ bọ̀, mo fẹ́ bọ̀, dandan ni mo gbọ́dọ̀ bọ̀. Oya, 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 oya. Ooo, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Ogun tó ń fún mi láàyè àti kọdún tí ò jẹ́ nǹkan ẹ̀rí. Ó tó gẹ́ láyè rẹ̀. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o.
Jésù, mo fẹ́ Olúwa, mo
Ee.
lórúkọ Jésù.
Jiri Busaya. Mawuka puri mosai kadulia. Skai kendeli musaya kwafa.
Paili pairi musundai karulia. Ee! Ah, ó kù ìṣẹ́jú kékeré. Mọ́mí ẹ̀ sọ̀rọ̀ pé ẹ fẹ́ bọ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun lóru yìí. Àní kó o bọ́ dandan ló pé ọ. Ó yá, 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 ó yá. Ee, tiná tiná. Tiná tiná, tiná tiná o, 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 tiná tiná o. Ó yá o, ó yá o, Jésù tú mi sílẹ̀, Jésù tú mi sílẹ̀, Ọlọ́run ìpè yìí tú mi sílẹ̀, Ọlọ́run Ṣílò tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun. Ìdè máa já, ìdè máa já. Ó yá o, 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 ó yá. Ó kù ìṣẹ́jú kékeré, ẹni yóò sọ̀rọ̀, mọ́mí ò sọ̀rọ̀. Ó yá, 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 ó gbọ́dọ̀ bọ́lẹ̀. Dandan ni kó o bọ́ lọ́wọ́ ogun. O gbọ́dọ̀ bọ́lẹ̀. Yes, dandan ni, dandan ni, dandan ni, dandan ni, dandan ni, dandan ni. Ó yá, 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 ó yá. Ó yá o, ó yá o. O gbọ́dọ̀ mú àṣeborí ìgbà.
Ọlọ́run ìgbàanì.
O gbọ́dọ̀ gba agbára tó o fi máa bọ́ lọ́wọ́ ogun.
Sọ mí daṣẹ́gun o.
Ee, ẹ̀hẹ́n.
Ọlọ́run ìgbàanì. Sọ mí daṣẹ́gun.
Ẹ́ẹ́.
Ọlọ́run ìgbàanì.
Sọ mí daṣẹ́gun. Ọlọ́run ìgbàanì. Ó yá, máa sọ̀rọ̀. Ó yá, máa sọ̀rọ̀. Ọlọ́run ìgbàanì. Sọ mí daṣẹ́gun. Ọlọ́run ìgbàanì. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá o. Ó yá o. Ó yá o. Sọ mí daṣẹ́gun o. Ọlọ́run ìgbàanì. Sọ mí daṣẹ́gun. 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 Ọlọ́run ìgbàanì. Tẹnumọ́ dáadáa. Tẹnumọ́, tẹnumọ́. Ọlọ́run ìgbàanì ń tú àwọn ènìyàn sílẹ̀. Ọlọ́run Àpọ́sù Ayọ̀délé Babalọ́lá, ó ń tú ọ lẹ̀ báyìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè. Ọlọ́run bàbá mi o, Ẹ̀sìnkáyà Olúbóyè Ọmọládèjì o. Ó yá, ó yá, ó yá. Sọ mí daṣẹ́gun. Ọlọ́run Ṣílò, sọ mí daṣẹ́gun. Ọlọ́run Ṣílò, sọ mí daṣẹ́gun. Ọlọ́run orí òkè yìí o, sọ mí daṣẹ́gun. Ọlọ́run orí òkè Ṣílò àwà o, ó yá, sọ mí daṣẹ́gun. Ọlọ́run ìgbàanì, Ọlọ́run ìgbàanì, Ọlọ́run Ṣílò, sọ mí daṣẹ́gun, sọ mí daṣẹ́gun.
Ọlọ́run ìgbàanì o.
Ah! Igi ìrókò tó gbàbọ̀dè ti ayé rẹ̀. Igi ìrókò
Aṣẹ́gun àti àjòjì ní
tó gbàbọ̀dè ti ayé rẹ̀.
Nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun.
Láti orí títí dé àtẹ́lẹsẹ̀. Kó lànà.
Fire.
Ìjì tó ń ja ayé rẹ lógun lóru yìí, kó dákẹ́ jẹ́, kó dákẹ́, kó dákẹ́, kó dákẹ́. Wọ́n á jẹ́ kẹ́lòmíì ó rà mí ṣe.
Àmín, àmín.
Ṣùgbọ́n wọ́n máa ń jẹ́ orékè ṣe.
Àmín, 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 àmín.
Ìjì ogun tó ń ja ayé rẹ tí ò jẹ́ kógo rẹ ó ráàyè fọ̀hún, ìjì arúgbó ilé yín, Ìjì arúgbó ilé ìyá ìyàwó rẹ, ìjì arúgbó ilé bàbá tó bí ọ, ìjì arúgbó ilé ìyá rẹ, ìjì arúgbó àdúgbò rẹ tó fura sí tó ń fún lówó. Lórúkọ Jésù, ìjì ogun tó ń jà ọ́ tògótògó kó dákẹ́ jẹ́, kó dákẹ́, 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 ó yá, dákẹ́jẹ́, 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 dákẹ́jẹ́.
Hey, fire.
Èé o! Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó fi máa mọ̀ pé o ti bọ́ lọ́wọ́ ogun ayé. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó fi máa mọ̀ wípé o ti bọ́ kúrò nínú ìdè àwọn àgbà. Lórúkọ Jésù, kó ṣẹlẹ̀.
Àmín, àmín, Jésù.
Ah! Iná agbára tó máa tú ayé ẹ̀ sílẹ̀ lóru yìí pátápátá. Iná ìgbènijà, iná agbára, iná ìṣẹ́gun tó máa tú ayé rẹ̀ sílẹ̀. Kó wá ayé rí o.
Àmín.
O ti bọ́ pátápátá. Ìṣẹ́gun yẹn dájú o.
Àmín.
Ayọ̀ rẹ dé. Orúkọ Jésù ṣèdìdí àdúrà.
Àmín, Jésù.
Ìwọ tó o ti bọ́ lọ́wọ́ ogun, ó yá, máa comment ẹ̀. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín méje, fáyà kan.
Àmín, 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 àmín,
Ha, àmín, fáyà. Máa kọ́ síbẹ̀ pé o ti bọ́ lọ́wọ́ ogun. Káyélé bó sọ yẹn. Máa kọ́ síbẹ̀, sọ pé mo ti bọ́ lọ́wọ́ ogun.
Ti bọ́ lọ́wọ́ ayé.
Ẹ ṣé Olúwa. Thank you, Jesus. Sọ pé o ti bọ́ lọ́wọ́ ogun, máa kọ́ síbẹ̀. Mummy, ẹ sọ̀rọ̀. Daddy, ẹ lanu. Ẹ máa kọ́ síbẹ̀. Ẹ pariwo, mo ti bọ́ lọ́wọ́ ogun. Bẹ́ẹ̀ ni, rírú omi ìjì tó ń ja ayé rẹ tòru yìí, òun ló ti dákẹ́ yẹn o. À ń retí òru ọ̀la tí a máa parí gbogbo program yìí. Tó bá tún ti di aago 10, 10 p.m. Nigerian time ní ọ̀la, a tún ń bọ̀ ní online. Má pẹ́ dé o. Ṣó o mọ̀ pé ọ̀la ni àṣekágbá program yìí, rírú omi òkun dákẹ́jẹ́? Ọ̀la ni àṣekágbá rẹ̀. Mummy, daddy, ẹ tètè set alarm yẹn. Ẹ má pẹ́ dé o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ṣáájú yín dé. Ẹ̀yin ni kẹ́ ẹ kọ́kọ́ dé. Ṣé ẹ rí, mo tètè dé, mo ráyọ̀ gbà, mo pẹ́ lẹ́yìn, kí ló wá ṣẹlẹ̀? Ayọ̀ rẹ ti dé, mummy, daddy. Lérí ọjọ́ tó pẹ́ ti bẹ̀rẹ̀ sí í ṣẹ. Bẹ́ẹ̀ lolúwa wí. 10 p.m. Nigerian time ní alẹ́ alẹ́ Tuesday, a máa parí program yìí. O ti bọ́ lọ́wọ́ ogun tí ẹnìyẹn, mummy, daddy. Ìlérí Olúwa ti bẹ̀rẹ̀ sí í ṣẹ. Ah, mo dẹ̀ ń wá go. Hey! Inadi, Inadi, happy birthday, Inadi to me. Happy birthday, Inadi, Inadi, Inadi. We still have some time. But before then, ẹ jẹ́ ká lọ gbọ́ Jẹ́ Ó Dàbí Àlá. Jẹ́ Ó Dàbí Àlá. Hey! Jẹ́ Ó Dàbí Àlá.
The Bluetooth device is connected successfully.
Jẹ́ Ó Dàbí Àlá. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ì ní orin yìí, ẹ béèrè fún báyìí, ẹ máa comment. Birthday lòdì o, birthday Màmá Ṣílò ń lòdì lọ́wọ́ o. Mò ń retí ẹni tí ó kọ́kọ́ ta mí lọ́rẹ láàárọ̀ yìí. Hey! Mò ń retí ẹni tó máa kọ́kọ́ fún mi kéèkì àkọ́kọ́.
Jẹ́ ó dàbí àlá.
Èmi járe síta bẹ́ẹ̀ ibo lẹ́wà látàárọ̀.
Mọ̀ pé wọ́n lọ́ba.
Okay, I will send it now.
Tó bá dàbí àlá lójú ọ̀tá lọ̀tá dákẹ́ ariwo. Wọ́n dákẹ́ jẹ́jẹ́ láì fọ́hùn. Nígbà náà láriwo á wá di òkìkí àgbáyé. Ọlọ́run májẹ̀mú o, jẹ́ ó dàbí àlá. Jẹ́ ó dàbí jẹ́ ó jọ bí idán lójú ọ̀tá mi. Olórí ayé.
Ah, call ti pọ̀ jù o. Ẹlòmíín ṣọ́ mi ni pé mummy, èmi ni màá kọ́kọ́ pè yín. Mi ò ní gbà. Hey!
Ìwọ ni Ọlọ́run tí kì í dalẹ̀. Ọ̀rẹ́ òtítọ́ ni ọ́ o. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ó lóhun gbogbo láyé lọ́run. Ìwọ ló sọ nínú ọ̀rọ̀ rẹ wípé.
Ẹ bá mi fún wọn ní link orin yìí o.
Ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Bẹ́ẹ̀ ni o. Èmi ó sì gbọ́ ohùn rẹ. Màá fi ohun alágbára tí ìwọ kò mọ̀ ọ́ o. Aláṣẹ láyé. Máa ṣe
Link orin yẹn leléyìí, ẹ download ẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ á wá dàríyànjiyàn lójú ọ̀tá. Olórí ayé wá dàgàrú tú àga tò. Tètè jẹ́ ó dàbí àlá. Jésù.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nídìí orin yìí, link orin yẹn leléyìí nísàlẹ̀. Ẹ̀hẹ́n, ẹ máa bá mi fún àwọn tó ń béèrè fún link yẹn. Ẹ máa rọra bá mi ju link yẹn sí wọn kó máa download ẹ̀. Ẹ jẹ́ kó máa download ẹ̀. Ẹ jẹ́ kó máa download ẹ̀. Ẹ jẹ́ kó máa download ẹ̀. Ẹ̀hẹ́n. Wow. Thank you, Mommy Grace me. I love you. Mujida Tomolara, God bless you, ma. Hallelujah, hallelujah. Gbogbo ẹ tẹ́ bá fẹ́ orin yìí, ẹ rọra mú bẹ́ẹ̀ yẹn, kẹ́ rọra máa download ẹ̀. Link ẹ̀ náà ti fún wa yẹn. Ẹ rọra press ẹ̀ bẹ́ẹ̀ yẹn kẹ́ download ẹ̀. Ẹ̀yin tẹ́ bá get ẹ̀, ẹ lè message mi lórí WhatsApp. Á dà fún wa. Nọ́mbà màmá méjèèjì ó yẹ gbé jáde fáwọn tó nídìí ẹ̀.
Ìwọ ni Ọlọ́run tí kì í dalẹ̀. Ọ̀rẹ́ òtítọ́ ni ọ́ o. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ó lóhun gbogbo láyé lọ́run. Ìwọ ló sọ nínú ọ̀rọ̀ rẹ wípé. Ọlọ́run ọ̀rọ̀.
Wow, thank you.
Ké pè mí ní ọjọ́ ìpọ́njú.
IBK.
Èmi ó sì gbọ́ ohùn rẹ. Màá fi ohun alágbára tí ìwọ kò mọ̀ ọ́ o. Aláṣẹ láyé. Máa ṣe tìrẹ láṣẹ pé. Aláṣẹ lọ́run.
IBK, á dá fún yín, ẹ̀rọ àánú Ọlọ́run gbà ó.
Lójú ọ̀tá. Olórí ayé wá dàgàrú tú àga tò. Tètè jẹ́ ó dàbí àlá. Jésù. Ọlọ́run májẹ̀mú o.
Ju ti ìṣáájú lọ. Májẹ̀mú ọ̀rọ̀ wá fọhùn jáde. Àwọn tó rí ọ ní ìgbàanì, ayé wọn ò tún wà bákan náà mọ́. Ìṣẹ̀lẹ̀ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run ìpè mi o. Kábíyèsí o. Tètè wá ṣe bí ọba. Káyé tó sọ̀rọ̀ o. Ọlọ́run Ẹ̀sìnkáyà Olúbóyè Ọmọládé. Wá fi àánú ńlá gbé mi dìde káyé ó torí wí. Àánú ń bẹ lọ́wọ́ rẹ o. Ṣé bí ọmọ tó bá ṣèfẹ́ bàbá rẹ̀, ó di dandan kó rójú rere bàbá ọmọ. Ọlọ́run dèbò. Abiyamọ ọ̀run o. Gbéra lẹ̀, ó dìde kó o gbé mi pọ̀n kí n má jábọ́ lẹ́yìn rẹ o. Tètè ṣe bó ti ṣe. Tó bá ti dàbí àlá tán, òkìkí àkàn o, ariwo àtà. Bẹ́ẹ̀ni o. Gángan yóò sọ, kùtùkù ẹ̀wọ̀n o, nítorí dídé rẹ o, ó máa mi ayé. All other speakers remain silent. Ayérayé o. Jẹ́ ó dàbí àlá kíákíá. Áyì kò sọ. Ọlọ́run májẹ̀mú o. Jẹ́ ó dàbí àlá o lójú ọ̀tá.
Ah, thank you, ma.
Ìwọ ẹni tí a ti rò pé wípé kò lè ṣe rere mọ́.
Williams, mummy, ẹ ṣé o.
Tẹ́tí sílẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Ẹ gbọ́ ohùn Olúwa. Mo ní ìròyìn ayọ̀ kan fún ọ lónìí o. Ọlọ́run Ṣílò kò gbàgbé rẹ. Ọlọ́run tó dá ọ kò gbàgbé rẹ.
Olúwatóyìn, love you, ma.
Ó kọ ìtàn ayé rẹ lọ́wọ́ ni. Tó bá kọ ìtàn ayé rẹ lọ́wọ́, á dàbí ẹni wípé ó dákẹ́ jẹ́jẹ́. Ìdákẹ́ jẹ́jẹ́ rẹ̀ ó ń ṣiṣẹ́ agbára. Nígbà tójú ọjọ́ bá máa yí padà, mímí á mì o, òkìkí á ta. Má rora rẹ pín, ọjọ́ ayọ̀ rẹ ti dé. A máa kéde ògo rẹ fún ayé wípé o gbórí ògo wáyé o. Mo sọ̀rọ̀ májẹ̀mú yìí sínú ayé tí tó ń gbọ́ mi. Ó yẹ lọ́la àgbáyé já. Nígbà tó bá dá ìkólọ mi padà, jẹ́ ó dàbí àlá o lójú ọ̀tá. Jẹ́ ó dàbí àlá.
Yes, ma.
Jẹ́ ó
Mummy Ronke Àmọ̀lé, thank you, ma. Thank you.
Nígbà tó bá dá ìkólọ mi padà, jẹ́ ó dàbí àlá o lójú ọ̀tá.
Tá bá ti wọnú happy birthday.
Ó yẹ kí n fi yin Ọlọ́run wọ time. This is to 12.
How many minutes?
This is 15 minutes to 12.
Sọ wá sọ̀rọ̀ sí i.
Ha! Olúwa. Wow. We thank God for giving you knowledge and wisdom of understanding. Your sermons are so touching.
And have inspired many of us in the church to always strive hard to do the will of God, no matter how little, sir. As you mark your birthday, we wish you good health, happiness, lots of beautiful things in this world and hereafter. Thank you for your concern over our spiritual life. You are an exemplary and visionary church leader who has dedicated his life to planting churches all over the world and winning more souls into the kingdom of God. Your messages are always supported by good Bible quotations and are clear and understandable to the congregation. As you celebrate your special day, may the Lord shower you with more grace and blessings, ma. Mama IBK, Olori Asake, all these words for God of Shiloh Hour in my life. Thank you, ma. Thank you. Thank you. I will never take it for granted. Orí ọ̀fẹ́ Jésù ni èyí fún mi. Mi ò ní ṣe orí ọ̀fẹ́ yìí lò. Thank you. Thank you so, so much. Thank you.
Your WhatsApp number.
Wow, WhatsApp number yẹn nìyẹn, wọ́n ti pin ẹ̀ mọ́bẹ̀.
Ẹ pè é fẹ́ni pè díẹ̀ sí.
080. Mo ti rí àwọn tó ti lọ fi picture mi ṣe DP wọn o. Wow, so surprising. Wow, see, many people have used my pictures. Wow. Thank you, Mommy and Daddy. I love you. 08142387278. 08142387278. Oh my goodness. You are all surprising. I don't know what to say anymore. This celebration is great. It's great. It's great. Ah! Olúwa o, Olúwa o. Olúwa o ṣé o, Olúwa o ṣé. Olúwa o ṣé.
Ẹ ti pé.
Ó kù díẹ̀. Should I start?
Ẹ ok, sórí yẹn lè fẹ́ lò wá.
Yeah.
Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ surprise wọn pẹ̀lú orin eléyìí náà.
I want to surprise my people with this new song. Are you ready to listen? Where are my people? Ń bo náà lọ. Wọ́n ti kúrò ní ọ̀ẹ́ òbí, wọ́n ti lọ ń tẹ picture, wọ́n ti ń sọ̀rọ̀ lọ.
Ẹ sọ̀rọ̀ lé lórí sọ pé
Ah!
Ẹ sọ̀rọ̀ lé lórí orin yẹn tó gbé jáde.
Orin tí a fẹ́ gbé jáde ló ọjọ́ birthday mi yìí.
Ìkejì.
Ìkejì orin Jẹ́ Ó Dàbí Àlá ni. Orin ìyìn ni. A pè é ní Aládé Ńlá. Mo ti sọ pé orin yìí ni mo fẹ́ fi sọ orí birthday mi. Ṣùgbọ́n tó bá tó time, a máa ju link ẹ̀ síta.
Nǹkan gbọ́ díẹ̀ ní.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀.
Ṣeéṣe tó bá tún dà látọ̀ àárọ̀ yìí.
Ó ṣeé ṣe tí bá ti ń jó ijó ayọ̀ mi, tílẹ̀ bá ti mọ́, tí surprise surprise bá ti ń wọlé, kẹ́ ẹ tún ṣe kí ni, kẹ́ ẹ tún gbọ́ orin yẹn díẹ̀. Ṣùgbọ́n mi ò ní send ẹ̀ personally àfi tí link ẹ̀ bá jáde. A máa ń fi irú Jẹ́ Ó Dàbí Àlá báyìí nígbà tí wọ́n fẹ́ ṣe promotion Jẹ́ Ó Dàbí Àlá. Wow, Jumoke Adeosun, God bless you, me and my son. Wow, I'm happy to celebrate my birthday date together. Oh, inú mi dùn o. Thank you. I love him. God bless you, darling. Happy birthday to you. Ṣé rí orin tẹ́ ẹ fẹ́ lọ gbọ́ yìí? Ah, kì í ṣe orin tó sì kò tí ì jáde síta. Ṣùgbọ́n nítorí ẹ̀yin tí ẹ fẹ́ mi, tí ẹ rí Ọlọ́run nínú ayé mi. Ah, I cannot but surprise you. Torí mo ti sọ pé mo máa fi orin yìí sọ birthday mi. Bá ṣe fẹ́ máa wọnú gàlọ́ orin ọpẹ́ yẹn lọ, mo fẹ́ fi orin yẹn, mo fẹ́ fi yin Ọlọ́run lógo. Èrèdí nìyẹn. Ṣùgbọ́n tó bá tó àsìkò tí link yẹn máa jáde, màá sọ fún gbogbo wa. Ẹ jẹ́ kẹ́nìkan bá mi share program yìí nígbà 10 péré.
Àwọn olóòrò rántí ọ̀nà tó ní wọn pé méjì nígbà tó
Ṣé ẹ mọ̀ pé nígbà tí mo post orin, ṣé ẹ mọ̀ pé orin méjì ni mo sọ pé ó máa jáde? Ṣé ẹ mọ̀ pé orin méjì ni mo sọ pé ó máa jáde?
Ẹnìkan post account number.
Mo ti block ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra o. Ta lẹni tó post account number síbi? Ẹ kíyèsára o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ kíyèsára o.
Ẹnìyẹn jẹ́ Ọlámídé Táíwò.
Ta ló ń jẹ́ Ọlátẹ́jú Táíwò níbí? Ta ló fún yín ní effrontery láti post account details yín sí online?
Ọlámídé Táíwò.
Ẹ jọ̀ọ́ o, èmi kọ́ ni mo l'account yẹn o. Ibi tó ti ń bẹ̀rẹ̀ fraud ojú báyìí náà lọ o. Èmi kọ́ mo la. Tí ẹ bá nídìí account mi, nọ́mbà mi méjèèjì wà ń bẹ̀. Ẹ pè tàkọ́kọ́ yẹn, màá gbé, tàbí kẹ́ message mi. If you need my account number, call this my number or message me on my WhatsApp. I'm going to give you if you need my account number. Please, ẹ jọ̀ọ́. So orin yìí ni mo fẹ́ fi yin Ọlọ́run lógo ní ọjọ́ ìbí mi.
Àwọn monitoring spirit ní ìdílé mi.
Hmm?
No monitoring spirit ní ìdílé.
Hold on.
No, as in àwọn kan
Ẹ̀yin mélòó lẹ ti gbọ́ orin yìí lẹ́nu mi rí, Aládé Ńlá? Amen. Thank you. Ẹ̀hẹ́n. Tósìn Òkèdàìró, Access Bank òun làkáǹtì tèmi o, 0032179567. That is my account number.
Sọ fáwọn tó fẹ́ gbọ́ pé káwọn comment.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ orin tuntun yìí, ẹ jẹ́ n rí comment yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ orin tuntun yìí, let me see your comment.
Mo sì lọ my life.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ orin tuntun yìí, ṣé kí n play ẹ̀?
Hallelujah.
Ó Olúwa o, kí lorúkọ? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ orin tuntun yẹn, are you ready? Àmì ò rí àwọn tó fẹ́ gbọ́ orin tuntun yẹn o. Mi ò rí wọn o, ẹ̀ sì ń bí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ ò sí ń bí o. Ẹ ti lọ, ẹ ti lọ. Oh God, oh God, àwọn tó fẹ́ gbọ́ orin yẹn ò sí ń bí. Wow, are you ready? Mo fẹ́ jó ijó ọpẹ́ báyìí.
Kí n kọ́kọ́ fún fẹ́ tì í.
Mo fẹ́ jó ijó ọpẹ́ yẹn o. Àwọn tó fẹ́ gbọ́ ti wà ń bí o. Daddy.
Láwọn fẹ́ fún wa ní nǹkan, àmọ́ tán fẹ́ fún wa, ẹgbẹ́ wa o, à ń retí o. Tó yẹ kẹ́ ẹ máa béèrè ẹ̀kọ́ tí ẹ̀ lúkọ jù. Oh God.
Ká lè jó papọ̀ ni.
Ṣé ká play orin yẹn? Ṣe fẹ́ gbọ́ orin tuntun yẹn? Gàn. Gẹ́gẹ́. Ó kù 5 minutes.
Ká máa gbọ́dọ̀ àwa stop pause.
Aládé ńlá.
Kábíyèsí o.
Aládé ògo. Ọmọ aládé àlàáfíà. Ó kú iṣẹ́. Aládé ńlá. Aládé ògo. Ọmọ aládé àlàáfíà. Ó kú
That's the new song.
Aládé ńlá, aládé ògo, ọmọ aládé àlàáfíà, ó kú iṣẹ́.
Aládé ńlá, aládé ògo, ọmọ aládé àlàáfíà, ó kú iṣẹ́. Aládé ńlá, aládé ògo, ọmọ aládé àlàáfíà, ó kú iṣẹ́.
Aládé ni ó.
Aládé ńlá.
Ó ṣe Olúọ̀run. Aládé wúrà.
Aládé ńlá.
Ọba aládé tí tẹ̀rẹ̀ kì í ṣí.
Aládé ńlá.
Kábíyèsí o.
Aládé ògo ló jẹ́ o, olórí ayé.
Aládé ńlá.
Ọba òkè. Dádé dádé ni ọ́, tó ń dádé fún gbogbo lọ́balọ́ba.
Aládé ńlá.
Ta ló fẹ́ fi ọ́ ṣe aládé àlàáfíà ó kú iṣẹ́. Aládé ńlá, aládé ògo, ọmọ aládé àlàáfíà ó kú iṣẹ́.
Aládé ńlá, aládé ògo, ọmọ aládé
Happy birthday to me.
Ṣé àgbáyé
Táyé ò lè gbé mi o. Aládé ńlá. Ee, ó lé mi.
Ológo lórí ògo, oníyìn lórí ìyìn.
Wow, let me call it myself o.
Ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ tá.
Hey, people will be calling me oh. Happy birthday
Happy birthday to you. Happy birthday to you, mommy.
Whoa.
Happy May the good God bless you. May the good God bless you.
Amen.
May the good God bless you, Mom.
Amen.
May the good God bless
Bless me.
We wish you many happy returns of your
Oh. Aha. Hey. Hooray! Hooray! We're gonna cut my wonderful cake. My international and specially made cake in the name of the Father,
Amen.
the Son,
Amen.
and the Holy Spirit.
Amen. Àjọba kọ́ọ̀tì eléyìí. So now,
Hey, mo jẹ́ kéèkì.
I'm going to pick it for you, ma. Ẹ jẹ́ n pick ẹ̀ fún mọ́mì. Ah, èmi ló yẹ kí n kọ́ tiẹ̀.
Ẹ ti ń kọ́ tiẹ̀ látàárọ̀. Ọ́ màmá.
No, ẹ jẹ́ n fìdí celebrant wa lénìí.
Ẹ jẹ́ ń jókòó dáadáa, èrí birthday mi, èrí birthday mi.
Happy birthday to you. Long life, more anointing, more wisdom, more knowledge, more power in Jesus' name.
Amen. Amen. Ó ti tó.
Ti Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ìgbà ọdún ọdún kan.
Amen.
Thank you.
Ah! Olúwa o.
Surprise ń bọ̀ o.
Olúwa o.
Àrà celebrate eléyìí fún ògo Ọlọ́run. Ṣẹ́rí wáìnì mọ́mì nìyí.
Ìyá dára, ìyá mi. Àwọn tó máa pè wọ́n pọ̀ mọ́.
Tí ẹ lè ṣe surprise púpọ̀, ṣùgbọ́n èyí fún ògo Ọlọ́run lórúkọ Jésù Olùgbàlà, fún ọba tó mú kí èyí ṣeé ṣe kó ṣojú ẹ̀mí wa, Ọlọ́run tí ò jẹ́.
Wow! Wow! Happy birthday to me! Whoa! Oh, àwọn áńgẹ́lì ni.
A ò nílò ju.
Áńgẹ́lì lò. Bring the cup and bukuns. Jẹ́ okun.
So this is mommy wine.
Let the wine kuns. Because I want to drink everything. Pátá today is my birthday.
Today is your day. You will see more year on earth in Jesus' name.
Today is my birthday. Amen.
Thank you.
Ẹ mọ̀ pé ṣé ẹ rí ará oko ni wá. Gbogbo àwọn ká máa ṣe nǹkan kan yẹn kò mọ́ wa lára. Ó ti rí bá a ṣe jọ ń ṣera wa. Ará oko làwa méjèèjì.
Mommy Grace.
Mama!
Ó kù bí ó kù bí.
Rónkẹ́, mi ò mọ bó ṣe ń mu tíì. Velita, look at it. It's a fruit wine o. Fruit wine leléyìí o. Ọlọ́run má jẹ́ arọ́rùn o. Fruit wine ni o. Mi ò mọ tí mu o. Hello, mama. Ègbè.
Ó dẹ̀ wá lókè yẹn bí ánsá. Ẹ̀fí sílẹ̀ ó sì máa wá padà.
Tí kò ẹgbẹ́ mi ń jà. Thank you. A ti gbọ́ díẹ̀ lára orin yẹn. Tó bá ti di ọ̀sán, tí n bá ti sùn, tí mo bá ti jí.
Ẹ ká ṣe máa gbọ́ lọ díẹ̀.
You can post ti in fact wọ́n ti da Facebook yẹn rú. Ẹnìkan tí mo ti rí àwọn tó message mummy, ẹ jẹ́ fún wa picture yín. Èmi ṣe fẹ́ lọ post báyìí. Mo rò pé mo máa rí 1000K tó máa like mi lẹ́nu. Bàná tí ń pè mí léraléra ọyọ pé wọ́n pọ́n máa pè mí. Ẹ ṣé o, mo dúpẹ́.
Thank you, thank you.
Ẹ bá mi fi owó cake mi ránṣẹ́. Tí kòrónà ò bá lè jẹ́ kí cake yóò débí, èmi ò lọ rà fúnra ra mi. Ẹ bá mi ṣe kí ni, ẹ fowó cake mi ránṣẹ́, owó chicken, owó wine, owó birthday, owó nǹkan nǹkan. Mò ń retí o. Mò ń wá aago, mo sì ti rí i pé after 12 la. Ẹ jẹ́ àṣọrí ọ̀fẹ́ ká máa lọ náà for now. Mo sì ń padà bọ̀ lọ́sàn-án. Time tí everybody ti máa jí ni mo máa wá. Time tí everybody máa wà awake ni mo máa wá. Ó ṣeé ṣe kó jẹ́ bíi 2. Mi mọ time yẹn gbà yẹn. Ó lè jẹ́ bíi 2 lọ́sàn-án tàbí 12. Mi mọ iye aago tó máa jẹ́ bọ̀. Máa jẹ́ kílẹ̀ tí mọ́, everybody ti máa jí. Ẹ ti sùn, ẹ ti jí. Àwọn ará Amẹ́ríkà, wọn á ti sùn, wọn á ti jí. Ó lè jẹ́ bíi 2 tàbí 12, 1 lọ́sàn-án. Bí mo ṣe máa ṣe nìyẹn. Mummy Títí Láyọ̀ Ìbíyẹmí, thank you everybody. Ọ̀wátì, Mama Dáre, IBK, àrùtù mi ò, amen. Gbogbo yín, Mummy Bùsọ́lá Jàtó, Mummy Oyè Oyèrònkẹ́, Mummy Ọmọ́táyọ̀ Majek. Oh, you're wonderful. Thank you, mommies. Everybody, Mommy Olanike Olúwatúyì. Thank you for loving me. Mama Buki Lawa. Oh, God, I love you. I love you. Mwah. Thank you. Osai Blessing. Mi ò lè dárúkọ gbogbo yín, ẹ ṣé o. Ah, wow. Mo mọ̀ pé Facebook yẹn ti kún. Kò sí irú picture tẹ́ ẹ fẹ́ lórí Facebook yẹn tẹ́ ẹ̀ ní rí lẹ́nu. Thank you. I love you all. Mwah. Ẹ jẹ́ aṣọ́rí ọ̀fẹ́, a tún padà bọ̀ fún àdúrà o. Ẹ mọ̀ ṣe birthday gbàgbé àdúrà o. Ẹ ṣé o. Kóra Blessing, God bless you. Shiloh Grace mi, Olórí Gbadéyan Ọ̀tàbọ̀. Oh, you're wonderful. Thank you. I love you. May the grace of our Lord Jesus Christ.
The love of God and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore.
Amen. Debbie Ọmọlàbákẹ́. Amen. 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 Hallelujah. Hallelujah.